Mi Kìrìsìtẹ́nì nìyá tó bí ní Gbọ̀ngán nítòsí Ìkirè. Kìrìsìtẹ́nì làwọn fámìlì ìyá ẹ̀, ìyá rẹ̀ dẹ̀ fẹ́ mùsùlùmí. Ọmọbìnrin yìí ọ̀dọ̀ àwọn fámìlì ìyá rẹ̀ ló gbé, wọn àdẹ sọ di Kìrìsìtẹ́nì torí bàbá tó bí jẹ́ kó yé wọn pé ẹ má jẹ́ ọ lọ ṣọ́ọ̀ṣì o. Bó ṣe gbọ́dọ̀ wọn kékeré mọ́sáàsì ní lọ mọ́sáàsì mùsùlùmí ló ṣe tó fi dìyàwó tèmi, is my wife tí ń bẹ nù lé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ustaz Jamiu ìkànnì ọwọ́ àpọ̀. Ustaz Jamiu Adégúnwà, you are lying. Say you are lying àbí you are a liar? Ustaz Jamiu Adégúnwà, irọ́ ẹ pọ̀, irọ́ ló ń pa. Ẹ̀yẹ̀ yẹn máa play fídíò Ustaz Jamiu Adégúnwà fún yín o. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́. Kó lè akọ wọlé ọ̀ká ní mú rọ̀. Tí gbogbo èyí ọba tiẹ̀ jáde tí ó wà máa pàfọ́ bí Ustaz Jamiu Adégúnwà ṣe pàfọ́ yẹn, kò ní jẹ́ Ustaz Jamiu Adégúnwà. A ti mọ́ra ilẹ̀ ta sí i. Àmọ́ ìpè inú ẹ̀ tó jáde lẹ́wà bẹ́ẹ̀ ṣe wí, inú ẹ̀ tó mọ̀yàn lẹ́wà bẹ́ẹ̀ ṣe wí, inú ẹ̀ tó lọ́n kẹ́ni Ustaz Jamiu Adégúnwà wà bẹ́ẹ̀ ṣe wí. Àmọ́ ṣé mo jèrè ẹ̀rí ni? Ustaz Jamiu Adégúnwà, ṣé mo jèrè ẹ̀rí ni? Ìtọ́ kọjú sẹ́yìn nǹkan ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì. Ustaz Jamiu Adégúnwà, tẹ́ ẹ bá mọ̀yàn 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 tó kọjá bẹ́ẹ̀, inú ẹ̀ta ìjọ mọ́ra làwa náà wà. Ẹni tí ó pè mí lọ́wọ́ kan tí mi ní sẹ́ pé ta ní sọ̀rọ̀, ẹni tí máa pè tí ò ní sẹ́ pé ta ní sọ̀rọ̀, ṣé mo jèrè ẹ̀rí? Tí mo bá wá yin Ọlọ́run lára àwọn tí mo benefit lára wọn, lára àwọn tí wọ́n wúlò fún ẹ̀sìn Ọlọ́run lára mi, why? Nothing concern you now. Kò sí tó kẹ́ ẹ̀ náà. Onímọ̀ ń gbé àpẹẹrẹ fáwọn Kìrìsìtẹ́nì. Nígbà tí mo benefit lára wọn, wọ́n yí mùsùlùmí náà náà. Ibi ọba kọjú sẹ́nìkan èyí lọ́kọ sẹ́lòmí. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Inú problem, adúrú problem ta nínú Ìsìlámù, kọ́ wá jẹ́ pé tí ọkàn yẹn lè yọkùn ọmọ rán. Etí ọkàn Ustaz Jamiu Adégúnwà ní rán, ètò kẹtọ yẹ ọ̀rán kọ̀ọ̀rán. Kí ni ṣẹlẹ̀ gẹ́gẹ́? Síta ètò kẹtọ yẹ kọ́rán kò rán. Mọ́ bá ẹ̀yìn èèyàn, màá fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Ustaz Jamiu Adégúnwà tó bí jíjáde tí mo jáde síta. Tí mo bá ní àwọn kan ní wọ́n kún mi lọ́wọ́ on behalf Christian tí mo wá ń kí wọn, ṣé babalábi tọkọ sẹ́mi nìyẹn? Kò kẹ́ náà. Why? I'm not baby inú Islam yìí. Kọ́dà bọ́lá wọn ọba kẹwàá dúpẹ́ àyè tá a wà mí sọ mẹ́kẹ́ mí sínú ẹ̀ tí Ustaz Jamiu Adégúnwà ọ̀sẹ̀ ìtàn ẹ̀sìn Islam fún. No, mí sọ mẹ́kẹ́ o. Mo parí Al-Qur'an 1984, 1984. Ustaz Jamiu wá rí fídíò mi tí mo ṣe. Ẹ jẹ́ kí n kọ́ sọ ọ́nà kótó ní kí n máa play rẹ̀. Àfààní wà máa ń bàdá lákà màrúfà fàrídàwù sókèrè nǹka sókèrè nàbàtìlẹ̀ àdì lídìyàmì. Kéèsì méjì, ananẹ́sì méjì ní Ustaz Jamiu Adégúnwà treat inú fídíò mi. Máa dé ṣàlàyé ẹ. Jẹ́ máa bá mi sí àpúrógámù torí tọ́lọ́hún. Gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin alábàárẹ́kà, ẹ bá mi sí àrẹ kọ́ dọ́dọ̀ Ustaz Jamiu Adégúnwà, kó tún dọ́dọ̀ ń ru Ustaz Jamiu Adégúnwà, kó dọ́dọ̀ ẹni tó sẹ́ndì ẹ̀ sí. Kò sí lọ́pọlọ náà. Ẹ bá ń sí ààrẹ lógúnlógún, ẹ sí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Fine. Mo bọ́ síta ètí Ustaz Jamiu Adégúnwà ń wí yẹn. Mọ́sálásí tọ́lọ̀ ń kọ́ fún wa, tọ́lọ̀ ní káwọn Kìrìsìtẹ́nì ọ̀ sọ̀pọ̀tì wa, kò tiẹ̀ tó 50 million. Ustaz Jamiu Adégúnwà kò tó 50 million. Àmọ́ fún àmọ́ bí ní mọ́tìrọ̀ bíkà fadis, torí pé ọba tá a fẹ́ máa sìn nú ẹ̀ uncountable million ẹni àṣì Ọlọ́run, ẹni títóbi Ọlọ́run, Ọlọ́run jowó lọ. Nígbà tá a gbé kalẹ̀, ṣẹ̀bẹ́yìn náà wà social media, èló lè ránṣẹ́ sí a? Ṣé you are not Muslim? Ṣé bọ́lá ń kí ọ díẹ̀? Ọlọ́run dẹ̀ kú àwọn èèyàn tiẹ̀. Ustaz Jamiu Adégúnwà, èèyàn mélòó ló pè pé ah, ẹ̀yin ọ̀rẹ́ mi yìí, ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀ kiri, Aláàjì kọ́mọdù ọ̀nà òdodo ń kọ́ mọ́sáàsì lọ, ọyẹ ìlú rẹ fẹ́ fi ràn lọ́wọ́, kó wá pè mí, kó pé Aláàjì kọ́mọdù, àwọn kan látọ̀dọ̀ mi wọ́n náà fi yé báyìí ràn lọ fún mọ́sáàsì. Ṣe you no see my soul? Ó rí láìfù mi. Nígbà mo wá ń dúpẹ́ fáwọn tí wọ́n kó wa lọ́wọ́, ọwọ́ ń bí èmi léèrè pé ṣé wọ́n fún mi ní 100 billion ní? Tí ẹ bá wá fún mi 100 billion, mo tiẹ̀ lè di Christian. Tí n bá dà, kí ni tiẹ̀? Nothing concern you. Rubbish. Ara ń tẹ̀ fi jẹ́ kí Islam develop nìyẹn. Dèédé bí mọ́sáàsì yẹn ṣe mọ́, ṣe bá rí mi tó jẹ́, ẹ má kọ́ wọ́ bọ̀ mí lẹ́nu o, Adégún, ẹ má kọ́ wọ́ bọ̀ mí lẹ́nu o. Inú mi dùn pé iná sọ ọ́nù fídíò pé mo dẹ̀ wá láìkì àfa yẹn, bó o ṣe láìkì mi ni mo láìkì yẹn. Kọ́dẹ̀ ọ̀rẹ́ jọ ní alẹ́ mẹ́rìnlá lọ́dún 3. Èmi lèmi ò tí ì dénú ilé yín rí, ẹ bá délé mi rí, ọmọ inú ilé mi, ìjọ tó dẹ̀ délé mi, ẹ mọ bí mo ṣe mọ. Ó ṣe wọ́n mi sùsù pé aláàjì à sílẹ̀ ilé yín tẹ́ ẹ̀kọ́ tẹ̀ ń gbére, ẹ má wọrí ẹjẹ̀ ń bá yín wo kábàá yín tún kọ́. Ustaz Jamiu Adégúnwà, ọjọ́ tẹ́ ẹ wádọ̀ mi, ẹ̀rí mọ́sáàsì tá ń kọ́ lọ́wọ́ sẹ́ẹ̀rí ni mọ́sáàsì tá ń kọ́ lọ́wọ́, mo mú yín débẹ̀ ìjọ náà àti ètò tán. Kí ni kún lọ́wọ́, kí ni ìrànlọ́wọ́ tó ronú pọ̀ bẹ́ẹ̀ ṣe fún wa lórí ẹ̀? Ṣé you are not a Muslim? Ṣé bọ́lá ń kí ọ bó ṣe wí, ọ̀dẹ̀ mọ̀ yẹn bó ṣe wí? Ẹ pé ẹnìkan àbẹ̀yẹ méjì inú àwọn olówó tiẹ̀ tọ́lọ̀ ń kẹ́nu Islam pé ọ̀rẹ́ mi kan bẹ́ ní kiri o. Àbí nígbà tẹ́ wá ṣe wá sí, ṣé bí nínú fífi Ọlọ́run torí pàbúrò mi wà nínú ọmọ ìjọ yín, ṣé bí àwọn èèyàn yìí kan bí lọ́ọ̀kì sọ́dọ̀ mi tá a gbà wọn lálejò. Mọ̀dẹ̀ wá kí níbi tẹ́ ẹ dé sẹ́yìn náà wá dọ̀ wá mọ́sáàsì yẹn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ gbà náà. À ń tò lọ́wọ́ àti tò tán. How much you give me on behalf this mosque? How much you give me? Bẹ́ẹ̀ bá bá correct ẹ máa rẹ, bí ọba sí correct problem yín nìyẹn. Ṣé nígbà tó lọ́n wá fún wa láṣeyọrí mọ́sáàsì yẹn ṣe tá a dẹ̀ mọ àwọn tí wọ́n kún wa lọ́wọ́, ayé ìdẹ̀gùn kankan fún wọn, mi lọ kankan fún wọn. Torí aṣọ yìí pé àwọn kìrìsìtẹ́nì ò ní ṣe kankan, wọ́n á ní ṣé wọ́n ní kí n ká lọ ṣọ́ọ̀ṣì ní ìràn mi lọ́wọ́ ni? Ẹ jẹ́ kí n bí ọ̀rọ̀ àwùjọ ìjánu fún yín.
Gbólóhùn aláàbọ̀ ẹ tìrìtì nìyẹn.
Ẹ dẹ̀ wá bóde ọ̀rọ̀ àtúnṣe ẹ̀sìn pọ̀ ńlẹ̀. Ustaz Jamiu Adégúnwà, ọ̀wà rọ̀rọ̀ kankan yanana ìsì àfọ̀rọ̀ mi inú àdúrà àwọn ọ̀rọ̀ bú, ọ̀rọ̀ tó tẹ́ epo sí Islam tẹ́yìn ti perform tí wọ́n ń gbé wá sọ́dọ̀ wa tá à ń gbé ọ̀sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ mọ iye ọ̀pọ̀ ọ̀rọ̀ burúkú tá a ti kọjá lọ́la yìí.
Gbólóhùn aláàbọ̀ ẹ tìrìtì nìyẹn.
Ẹ máa gbọ́ o.
Fáwa gbólóhùn yẹn ò dáa rárá.
Ẹ máa gbọ́ o. Gbólóhùn wo ni ọ̀dà?
Wẹ̀ bóyá ibi tẹ́yìn dẹ̀ rìn sí inú anyway. Ibi tẹ́ rìn sí lẹ́ fi rò bẹ́ẹ̀. Kò sẹ́ni tó láàánú láyé tó mùsùlùmí. Kò rìpíìtì ẹ̀, kò sí ẹnìkan tó láàánú tó mùsùlùmí láyé. Tó lálẹ́ Yorùbá ta wà yìí. Ẹ kí mi jáde gan. Kó lè mi wà.
Ustaz Jamiu Adégúnwà, a mọ̀ pé ẹ jáde nígbà tẹ ẹ jáde, ṣé mo jèrè ẹ rí ni? Gbogbo jáde tó ọjà, ṣé mo jèrè ẹ rí? Inú fífi Ọlọ́run, mo Sàràfà ní 2005, Kìrìsìtẹ́nì ló rán mi. Ntọ́ bá dojú kẹ́nìkan, ẹ̀yìn ló dá pẹ̀lú mi. Ọlọ́run gbọ́ ọwọ́ mi kọ́ mọ́sálásí kan sí abá pure water abá kú pákí. Mo rí mùsùlùmí tó jẹ́ àfa àti òtún gbé Nàìjíríà tó pè mí, tó ní kẹ́mi ò béèrè lọ́wọ́ àwọn tá a kọ́ mọ́sálásí fún pé sáwọn asúnfì ò ní máa kírun bẹ́ẹ̀, táwọn asúnfì ọba ti máa kírun bẹ́ẹ̀, àwọn ò ní ràn wọ́n lọ́wọ́.
Ọ̀rọ̀ tí mo sọ bẹ́ẹ̀ máa pé mi sọ bẹ́ẹ̀ mọ́ ni. Ọ̀dájú pọ̀ ní Islam ni mo ń sọ. Tẹ ẹ̀yin tẹ́ ẹ bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún yẹn, ẹ dùn olórí kankan ni. Àwọn tí wọ́n rìn èmi lọ́wọ́ pẹ̀lú mọ́sáàsì, mi gún kankan fún wọn, mi lọ kankan fún wọn. Kì í ṣe kí wọ́n wà wájú mi wọ́n apẹ̀yìn ọmọ ẹ̀yà fẹ́ ṣàdúrà fún wa. Wọ́n ṣe lillahi wa rasuli torí ìtọ́lọ́hún àti tàníbà Muhammad sallallahu alaihi wasallam. Fóònù tí mo fi ń ṣe láìfù yìí, kìrìsìtẹ́nì lọ́ra fún mi 550,000. Owó yẹn lè má pọ̀ lójú tí, àmọ́ ju èmi lójú. Wàlẹ́ ó jọ mí lójú, ó jọ mí lójú. Sá Jamiu Adégúnwà, ẹ máa gbọ́rọ̀ Jamiu Adégúnwà o, ẹ máa gbọ́rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn mọ́ yẹn mọ́. Ó wá parí ọ̀rọ̀ yẹn tán. Mo rò pé bí tí Ustaz Jamiu Adégúnwà parí ọ̀rọ̀ yẹn sí, nígbà tí mo ń sọ pé ntọ́ bí ilé kéwù kẹtọ́ lọ́hún rà fún wa tó tún wá ní ìkúnlọ́wọ́ kìrìsìtẹ́nì nínú. Ọlọ́run ra ilé kéwù kan fún wa, ó ní ìkúnlọ́wọ́ kìrìsìtẹ́nì nínú. Àfẹ́ kàn án, mo wá ṣe láìfù nítorí èfò láti gbà náà mi ti ráyè ṣe láìfù. Sẹ́mi pé tí Ustaz Jamiu Adégúnwà ọba púrúfù orúkọ tí ń pè àwa mùsùlùmí, ṣé mo ní òsà láàánú nínú ìsìlámù ni? Ṣé mo sọ pé kò sí aláàánú nínú ìsìlámù ni? Mo ní àmọ́ ẹni tó láàánú kéré, ṣé máa ní mi sọ bẹ́ẹ̀ mọ́ ni? Mo tún wí, mo tún wí, Adégúnwà, ẹni tó láàánú nínú ìsìlámù kéré, ẹni ó dájú pọ̀ jẹ́ tó láàánú lọ. Tí Ustaz Jamiu Adégúnwà ọba ṣe dáadáa ńgbà tó parí fídíò yẹn, ó yẹ kó parí ẹ̀ sórí pé aláàjì kọ́ máa dùn ilé kéwù yẹn, á wà á kàn ibi tó yọ parí ẹ̀ sínú. Tó bá jẹ́ pé ó fẹ́ ṣàtúnṣe pé mo ní ọ̀dájú ń bẹ nínú Islam, pé ọ̀dájú pọ̀ ju aláàánú lọ, ó yẹ ọ parí ẹ̀ síbi pé ókè ilé kéwù yẹn o, á sẹ́ndì àwọn èèyàn. Ọkọ sọ pé kí n fún inú kòtẹ́sà, ó sọ àwọn èèyàn tí wọ́n sẹ́ndì owó tá a fi kàn. Ẹ máa gbọ́ o.
Bí mo ṣe mọ Christian ni mo mọ Muslim. Bí mo ṣe mọ Christian ni mo ṣe mọ Muslim. Ọjọ́ lówó ni o. Ẹnì kan ṣàánú tó Mùsùlùmí, wàláhì irọ́ ló wà ńbẹ̀. Wàláhì. Muslim ló máa ń ṣoore torí tọlọ́hun.
Ẹ máa gbọ́ o.
Tí ò ní ní any hidden agenda. Àwa làwọn máa ń tọ́ ọmọ Christian.
Hájì Jamiu fọ̀rọ̀ ọmọ títọ́ lẹ̀. Ẹni mùsùlùmí nìkan ní máa ń ṣoore torí ìtọ́lọ́hun. Àwọn tí wọ́n ṣoore fẹ́mi torí ìtọ́lọ́ ni wọ́n fi ṣe o. Ṣé wọ́n ní máa bọ̀ ṣọ́ọ̀ṣì ni? Ẹ jọ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ nú ọ̀rọ̀. Ṣé wọ́n ní máa bọ̀ ṣọ́ọ̀ṣì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kún alọ́ pẹ̀lú mọ́sáàsì, wàláhì tàlá ìsúnmọ́bí láìláì láìláì láwà kọ̀nsẹ́ni tẹ̀mí àti ẹjọ́ fojú kanra rí báyìí fètètè. Lẹ́yìn èèyàn kan lájọ yíra lẹ́ẹ̀kan, Mr. Kehinde Àgbàlá Gabriel, ó tẹ́ ó nìkan lájọ yíra lẹ́ẹ̀kan. Kehinde Àgbàlá Gabriel lájọ yíra rí lẹ́ẹ̀kan. Gbogbo iye àwọn tó kù kọ̀nsẹ́ni èmi ètí ẹ̀ tá a fojú kanra láìfù báyìí rí, àfikọ́ kan tá a tún jọ ṣe fídíò kọ̀. Wọ́n àdẹ̀ ṣe ń torí nǹkan kan, wọ́n ṣe ń torí ìtọ́ náà ní fún wa. Ṣé wọ́n sọ pé àwọn nǹkan àgọ́bọ̀ ní ṣọ́ọ̀ṣì mọ́sáàsì ni? Ṣé náà fẹ́ sọ mọ́sáàsì mi di ṣọ́ọ̀ṣì ni? Torí parọ́ yọ ẹ láì wà láì àwùjọ mi gan, ọ̀pọ̀lọpọ̀ wà láì rẹ̀ gẹ irọ́ ni, irọ́ ti pọ̀ jù. Irọ́ ti pọ̀ jù. Ó wà ní kankan adúrú wàhálà ti bẹ́nu Islam yìí, kọ́nà bá nìyẹn jú ẹ̀. Àwọn oríire táwọn kan ti ṣe fẹ́ ta, ṣé kẹ́mi ọ̀wá ayá láìmoore ni? Alukurani ọ̀rọ̀ náà Olúwa ni máa ń já bí asánẹ̀tì. Faláwo aṣèrò ní amusa àlíyà. Olúwa ní ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ìbá jẹ́ mùsùlùmí, ìbá jẹ́ kìrìsìtẹ́nì, ìbá jẹ́ oníṣẹ̀ṣe, tó bá ń ṣe dáadáa kan, faláwo aṣèrò ní amusa àlíyà, Olúwa ní mẹ́wàá arú ẹ̀ láì fi dá padà fún. Mẹ́wàá arú ẹ̀ láì dá padà. Látọdún tẹ̀mí pẹ̀lú tí mọ́ra Ustaz Jamiu Adégúnwà, ṣé mo tẹ 5,000 yín mọ́lẹ̀ rí? Àbọ̀délé mi rí. Ẹni tí wọ́n sọ pé òdò náà tẹ́ bá fún mi 1 billion kọ́, èmi náà máa sọ lówó mi dẹ́ sọ lọ sí.
Bọ́jú orí mi ṣe kéré mọ́ yìí, 2006 mo ti ń gbénu ilé mi, 2006 ni mo ti ń gbénu ilé mi. Ṣe bọ́lá ń bá wa lu àwọn kan fún wa láti kún wa lọ́wọ́ pẹ̀lú Islam sáà ní appreciate. Èmi ò kí n sáláì moore. Ẹ máa gbọ́rọ̀ Jamiu Adégúnwà lọ, ọ̀rọ̀ yẹn mọ yẹn mọ́ lẹ́nu ẹyẹ.
Láà ní jẹ́ kó di mùsùlùmí. Ìyá ẹgbẹ́ yín débẹ̀.
Ọ̀ya mo fẹ́ débẹ̀.
Ọmọkùnrin tó jẹ́ ọmọ àbúrò àna mi kan. Bàbá tó bí Christian ni, ó dẹ̀ kọ oyún ẹ̀ síyá ẹ̀ lọ́wọ́.
Ẹ máa gbọ́ bẹ́yẹn, ẹ máa gbọ́ bẹ́yẹn, àmì ẹ̀jẹ̀ ń jí ẹ máa rí.
Muslim ló tọ́.
Sẹ́yìn wo fọ́tò mi?
Ṣẹ́mọ̀ Muslim náà gbàgbọ́ yé náà anyway. So n tó normal humanity ló lò. Tó bá jẹ́ lọ́dọ̀ tèmi ló gbé. Tó bá ti kọ́ yẹn máa dọ̀tí àsọmọ ni. Àti kékeré ni, máa tẹ̀ ní lànà ìsìlámù ni. So mentality ẹ.
Ustaz Jamiu Adégúnwà, tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí Adégúnwà sọ yìí tó bá fẹ́ ta ni, inú gbogbo ọ̀rọ̀ tí Ustaz Jamiu Adégúnwà sọ yìí, ó yẹ kí Ustaz Jamiu Adégúnwà kó lè mẹ́sàn-án kìrìsìtẹ́nì méjì ọ̀ mẹ́ta tó ń gẹ́gẹ́ ṣàánú. Adégúnwà, ó yẹ kí wọ́n kó lè mẹ́sàn-án kìrìsìtẹ́nì méjì ọ̀ mẹ́ta tí wọ́n ràánú gbà látọ̀wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ rẹ máa dùn díẹ̀, ó yẹ kó lè mẹ́sàn-án kìrìsìtẹ́nì méjì ọ̀ mẹ́ta ẹ pé ṣọ́ọ̀ṣì báyìí wọ́n ràánú gbà lọ́dún ẹ, ọ̀ ẹni báyìí kìrìsìtẹ́nì ni, kọ̀ǹdíṣẹ̀ báyìí lọ́wọ́ wà, ọ̀dọ̀ ẹ ló ti ríṣẹ́, ọ̀dọ̀ ẹ ló ti ráàánú tí fi ń live, tí fi ń jẹ, tí fi ń mu. Ṣé èmi nísìnyí ṣé wọ́n sọ fún wa pé wọ́n polo Jésù fún mi ni? Bàgbàlá Gabriel ṣe ń jọra ẹ̀mí sọ́lọ́ ń polo Jésù fún mi ni? Mùsùlùmí tí ì bá sọ̀rí jìnnà gẹ́gẹ́ ni wọ́n ṣe sọ pé kó gba Jésù sínú ayé rẹ̀. Alukuran ti jẹ́ kó yé wa pé láàánú fàrí kú bẹ́ẹ̀ ní àdé mẹ́rùsùn ni. Gbogbo àwọn ànábì Ọlọ́run lànábì Ọlọ́run lọ́dọ̀ mùsùlùmí gidi. Ànábì wa Ìsá ti ṣe Jésù, ànábì Ọlọ́run ni. Inú ẹni tọ́lọ́run rán sí wa ni. Jésù inú ẹni tọ́lọ́run rán sí wa ni. Jésù Jésù tẹ́ sí pé àwọn àlù kan ni wọ́n ń pè ní Jésù. Inú ẹni tọ́lọ́run rán sí wa lànábì wa Ìsá. Mùsùlùmí kankan tó bá ní wọn gbà pẹ̀lú Ìsá, ajẹ́ pé kèfèrí ni. Ẹ máa gbọ́.
Mentality ẹ tó train ẹ, Muslim ni Muslim o, ẹni tó train ẹ o.
Ẹ jẹ́ bá mi sí àpọ́gàmù torí tọ́lọ́run. Ẹ jẹ́ bá mi sí àpọ́gàmù yìí. Ẹ bá ń tájà Ustaz Jamiu Adégúnwà kí wọ́n lè mọ̀ kí mo ti rí mẹ́sẹ̀gì àwọn. Àmọ́ tí Ustaz Jamiu Adégúnwà bá ṣe dáadáa, ilé kí ó ta aláàfẹ́ kan gbogbo tá a nídìí ń bẹ̀ ò lè ju bíi 5 million lọ. Ó yẹ send 5 million sí àtàfi kan tá a ra pálọ̀ tá a ra gi káwa mọ bí ó tó kù. Alhamdulilayi, mùsùlùmí máa ń sànú. Ustaz Jamiu Adégúnwà, abẹ́rẹ́ àánú látọwọ́ yín fún ilé ẹ̀kọ́ náà. Àní akọ́ nídìí 5 million before anything. Gbogbo àníìdí kankan bẹ̀ tá a bá ti ní 20 million ó ti parí ilé ẹ̀kọ́ yẹn. Ẹ jẹ́ béèrè owó lọ́wọ́ olówó náà o. Ustaz Jamiu Adégúnwà, a ní di 20 million afẹ́yìn parí ilé ẹ̀kọ́ yìí. Ẹni tọ́ra bù wá ti rà á, ìkúnlọ́wọ́ kìrìsìtẹ́nì sì ń bẹ́ẹ̀ ṣé kí n yọ orúkọ àwọn tí wọ́n kún mi lọ́wọ́ kù ní oríire tí mo ṣe ni. Bára alẹ́ ọ̀sẹ̀, ará òde ọ̀sẹ̀ ooo. Bára alẹ́ ọ̀sẹ̀, ará òde ọ̀sẹ̀. Bí mùsùlùmí bá kọ̀ tí ọ̀sẹ̀, kìrìsìtẹ́nì ọ̀sẹ̀, ṣé wọ́n polú Jésù fún mi ni? Ṣé wọ́n ní máa bọ̀ ṣọ́ọ̀ṣì ni? Ẹ máa gbọ́rọ̀ yìí náà. Ọ̀rọ̀ méjì ni màá tírìtì méjèèjì òyì kẹlẹ́kọ́ ń gbọ́ lọ yìí.
Ó gbà láti kékeré. Nígbà tó bá ti kọ oyún ẹ̀ sí ìyá ẹ̀ lọ́rùn, wọ́n máa ń gbé à kírísítẹ́nì bàbá ẹ̀ o, má dà láàmú o. Náà yìí jẹ́ kó mọ̀ sí lára kékeré. Ẹ jọ àfàwà, ẹ sọ kírísítẹ́nì kan. I'm sorry to be corrected. Ẹ sọ kírísítẹ́nì ẹyọ kan tó lè ṣerú ẹ̀. Kódà tó wá fọ́n nìrè nígbà tó mọ́ jáde yunifásitì.
Ustaz Jamiu, àwọn tí ń ṣerú ẹ̀ pọ̀, wàláhì tàláhì súnmọ́ billahi la ilaha illa huwa. Àwọn Christian tọ́jú ẹni pọ́nlọ́ ń kádà pé kí mùsùlùmí ọgbọ́dọ̀ wọn tí wọn ọ̀dẹ̀ torí ẹ̀ mú lọ ṣọ́ọ̀ṣì pọ̀. Ebùsọ̀ kí n sọ tọrọ, wàláì rọ́bùlì kábà, ìyàwó tèmi, ìkànnú ìyàwó mi, ṣẹ́gbọ́n fáì, ìkànnú ìyàwó mi, Kìrìsìtẹ́nì nìyà tó bí ní Gbọ̀ngán nítòsí Ìkirè. Kìrìsìtẹ́nì làwọn fámìlì ìyá ẹ̀, ìyá rẹ̀ dẹ̀ fẹ́ mùsùlùmí. Ọmọbìnrin yìí, ọdún àwọn fámìlì ìyá rẹ̀ ló gbé, wọn àdẹ sọ di Kìrìsìtẹ́nì torí bàbá tó bí jẹ́ kó yé wọn pé ẹ má jẹ́ ọ lọ ṣọ́ọ̀ṣì o. Bó ṣe gbọ́dọ̀ wọn kékeré, mọ́sáàsì ní lọ, mọ́sáàsì mùsùlùmí ló ṣe tó fi dìyàwó tèmi, is my wife tí ń bẹ nù lé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́sọ̀jà mi ìkànnù ọwọ́ àpọ̀ bẹ́ẹ̀. Ibi oní tó kọjú sẹ́nìkan yìí lọ́kọ́ sẹ́lòmíì. Àníkà ẹ jẹ́ pé ìfẹ́ ẹ criticize wèrè, ẹ dá wàhálà lẹ̀, ẹ dá problem lẹ́nu religion. Adégbà mi ta sí ẹ o, má ta sí mi o. Ẹni tó mèsì ọ̀rọ̀ ni mí, ọmọdé gbọ́ Yorùbá o, ọmọ bíbí ìlú Ìkúrẹ́ ni mí o. Bí n bá kàwé mi kàwé lóòótọ́ ni mo gbọ́ Yorùbá o, mọ́dẹ mèsì ọ̀rọ̀ kì í wù mí kẹ́ni tí mo nífẹ̀ẹ́ ọkọ̀ ọwọ́ bọ̀ mí lẹ́nu o, torí màá gé jẹ ìgbòyìn òní sàn. Tí n bá jó tó jẹ ìgbòyìn òní sàn. Ìkirè ni mí, bàbá tó bí mi Ìkirè, ìyá mi Ìkirè, mo tún gbé Ìkirè. Mo máa wí pẹ́pẹ́ ní Ìkirè ni wọ́n bí mi sí o. Bàbá tí wá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀, bàbá tí wá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀ ní Ìkirè o, ní Ìkirè ni wọ́n bí. Èmi ẹwú ní wìrín, ẹwú fi ilé ẹ̀mí fọ̀nà ẹ̀mí, ẹwú tí ò ní fàbùjá lé Ìkirè ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀ mọ̀ túmọ̀ ẹni, Ustaz Jamiu, ẹ̀ mọ̀ túmọ̀ ẹni. Àwọn mùsùlùmí tó gbé ọ̀dọ̀ Kìrìsìtẹ́nì náà pọ̀, wàláhì tàlẹ́ tí wọ́n dẹ̀ sọ́ di Kìrìsìtẹ́nì. Ṣèbáyìí náà gbọ́n tí Kùránì gan sọ pé innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Kí lẹ̀ ń bá mi sọ náà? Táàbà wá ló lọ sáà lọ́pọlọ ni. Kápẹ́yìn bá ń gbé kó tẹ́ ẹ mọ gbogbo ayé kiri, tẹ́ ẹ mọ gbogbo èèyàn. Fọ́nì láì àdúgbò ẹ̀wọ̀n abẹ́ èèyàn táwa ní àmọ́. Bọ́lá ṣe ní ẹ̀mọ yẹn tó oríire yín ọ̀sẹ̀ dọ́dọ̀ wa o. Ẹ jọ̀ọ́ o. Tọrọ tẹ sọ yẹn ọba dùn ni. Ó yẹ kẹ́ wá parẹ́ kẹ́ pé Aláàjì kọ́ máa dùn ọ́nà òdodo. Inshallah. Nọ́mbà yín kúkú ń bẹ lọ́wọ́ mi, nọ́mbà tèmi náà ń bẹ lọ́wọ́ yín. Ẹsẹ̀ ní àkáǹtì yín á fún yín ní 50 million. Ibi tó yẹ kẹ́ ẹ parí ẹ̀ sínú. Ọ̀rọ̀ yẹn ìbá ta. Lọ́sàjà mi àdínkù ọ̀rọ̀ rí ọ̀tá. Yàmà yàmà rọ́bìs. Màrìdúdù wà màmúnà ù. Màrìdúdù wà màmúnà ù. Ẹ máa gbọ́ lọ. Èmi lè yá wá sí tì fún èmi tí mo mèsì ọ̀rọ̀ tí mi sọ mọ́ lọ lílọ gbèsè wa.
Bàbá tí wà ní London. Wọ́n fẹ́ ṣe ìyàwó, wọ́n láti make sure pé n fẹ́ mọ bàbá tó bí mi lọ́mọ. Ó ṣe ẹ̀fojú kan bàbá tó bí lọ́mọ at the age of 25 years. Bàbá tó bí mi rè 25 years of age. Nígbà wọ́n fẹ́ ṣe marriage, bàbá ṣe wá láti London láti wá clear pé ọmọ mi lóòótọ́. Èrò ló bà mí gbà yẹn, mo yẹ sá lọ, mo yẹ kó mi kọ́ mo ní. Ẹgbẹ́ tó fọ́ ni ṣọ́ọ̀ṣì tó ń lọ ní guardian tó tọ́ dàgbà lórúkọ fi ṣètò gbogbo tó wà mẹ́. Débi pé wọ́n sọ fún ìyá tó bí lọ́mọ pé ẹ má ṣe àláwù ń bí o. Tí ìṣẹ̀lẹ̀ má lè jẹ́ nìyẹn o. Tí ìṣẹ̀lẹ̀ wọ́n ní wọ́n ní ọkọ̀ ẹ̀gbọ́n mi àní lọ má lè jẹ́
Sọ yẹ ká ẹ má lọ.
láàní débẹ̀.
Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ sọ yìgì tẹ́lẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ pé Kìrìsìtẹ́nì ni? Ẹ̀dẹ̀ tọ́ ṣé bẹ́ẹ̀ fẹ́ lọ láti lọ sójú ṣe tí ni? Ara ń tó kù díẹ̀ tá à ń sọ fún yín, ara tá à ń kọ̀ rẹ̀ tì í sínú. Why you no going? Okay. Wọ́n tọ́ ẹ mọ̀ pé Kìrìsìtẹ́nì ni, ẹ̀dẹ̀ tọ́ ẹ fílẹ̀ sí lànà rẹ̀. Etí bá ń ṣe nǹkan sẹ́ fẹ́ lọ sàṣàlá tún bẹ̀ tẹ́lẹ̀ ni. Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ sọ yìgì ni. Ìyẹn ò pé ara àwọn abala bí tá a ti ń ṣàtúnṣe yín nu. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, olúwa ní rẹ̀ anabi wa ma arsalnaka illa rahmatan lil alamin. Gbogbo ayé lọ́lọ́run Muhammad sí. Bí yẹn bá fẹ́ ṣe wá àsìkẹ́ fún yẹn, tẹ́ fẹ́ júwe Ọlọ́run fún yẹn, tẹ́ fẹ́ júwe Islam fún yẹn, omi lákọ̀ọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yẹn rin, ọ̀rẹ́ ni ọ̀kọ̀ọ̀kọ́ ṣáájú kó tó kàn tá a fẹ́ sọ fún tọ̀. Ẹni tí yẹn bá jà, ẹni tó ń dìtẹ̀ rẹ̀, ẹni tó ń ṣépè fún, ẹni tí yẹn ń bú, irú ọ̀rọ̀ wo la fẹ́ sọ fún tí ó gbọ́? Àbá wa bẹ̀ wá sí Ọlárẹ̀wájú, wàláhì mi condemn Islam. Mi kò sí ẹ̀sìn kankan tó dáa tó tó Islam.
Kò sí ẹ̀sìn kankan tó yanjú tó Islam. Kò sí ẹ̀sìn kankan tó tẹ́ mi lọ́rùn tó tó Islam. But kéèyàn má máa mú ọ̀rọ̀. Ṣé ètò Islam jáde ṣe sọ́dà ni? Ṣé mo bú mùsùlùmí ni? Mi bú Islam náà. Sáà ní sọ pé ká change ni. Ọjọ́ Friday, sọ bóyá Thursday, Friday, ìyá kan sun ẹkún. Ọmọ ìyá yẹn post yìí pé ìyá yẹn ọdọọdún ni máa ń sunkún kún ọdọ Mẹ́kà láti bí ọfà 30 years. Láti bí ọfà 30 years. Ẹ lọ wo comment bí tí ẹ ti post ẹkún ìyá yẹn. Àwọn tí wọ́n bú ìyá yẹn tó pọ̀ ju àwa mùsùlùmí ni. Àwọn ẹlẹ́sìn mi náà bú o. Àbáwọn tí ẹ bú tó pọ̀ ju àwa mùsùlùmí ni. Fálìlà ìyá náà padà ráàánú. Ṣé bí èèyàn lọ́lọ́run rí ni? Màá ṣe máa dì náà ẹ̀sìn mi ni. Ẹ̀sìn tí bàbá àtìyá mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí mo sì gbẹ́jú bẹ́ẹ̀, tí mo tún wá jẹ́ àfà. Kò sí ẹ̀sìn kankan tó tẹ́ mi lọ́rùn tó tó Islam. Kò sí ẹ̀sìn kankan tó tẹ́ mi lọ́rùn tó tó Islam. Ẹ̀sìn kankan ọ̀dẹ̀ lè tẹ́ mi lọ́rùn tó Islam. But ṣé religion tó kù sí sẹ̀rí àṣẹ Islam ní ká dún tẹ́sí ọba pawápọ̀ sí nǹkan mi ọ̀páwápọ̀ ni. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí Islam Jamiu Adégún sọ náà. Ọ̀rọ̀ kí ni mo sọ tẹ́wá ni wọ́n sẹ́ndì ẹ̀ sí ọ ọ̀sẹ̀ rí láàárọ̀ yìí ọwọ́ nítorí mi sit.
Nínú kan ní òwe nìyẹn. Àwọn ará tó mọ dàgbà nígbà ìsìlámù tọ́ àwọn ògbẹ́sìn bàbá ẹ̀ ni ó máa bá lọ. Ó tún wá gba condition bíṣọ̀ tó ń lọ sọ pé àgbọ̀dọ̀ ṣe àláwù mẹ́. Bá àwọn máa rí ibi tẹ́ rí mọ́ lẹ́rí mọ́ o. Ibẹ̀ gbọ́ tó yẹ dépò sọ́njọ́ ní. Àfọ́ òní lè sọ̀rọ̀ ẹ̀ láyé tó ní castigate ẹ̀ dọ́là. Ó ní sọ mi ní fídíò ẹ̀ lọ́mọ. Ó dẹ́kun máa sọ pé help me in Jesus name. Ó ní máa gbé àtọ́jú ẹ̀ àsọdẹ̀yàn. Ó bá ní ìlàlásìn no way. Báwọn ṣe rí nìyẹn. Ẹgbẹ́ tẹ́ pọ̀tré wa fún ni pé àdá lórí kí náà ṣe fún yín náà.
Ẹ máa gbọ́ o.
Ẹ lórí kí náà ṣe. Wọn tó ìná fún yín tẹ́ fi ń praise wọn tí ì 100 million fún yín.
Wọn kọ́dà wọn ìná 50 million fún mi. Àmọ́ alhamdulillah, alhamdulillah, inú ọlọ́pẹ́ lèmi náà sì wà before, alhamdulillah. Abábíwáṣí ọlárẹ̀wájú, mo fẹ́ kẹ́yìn náà gbọ́rọ̀ ẹ̀ náà, not because of money. Kì í ṣe èèyàn kan lè bọ́ sọ́ọ̀nù láì kúrò pọ̀ ọmọ destroy me now. I'm a man. Baálé lé ní mi, mo sì máa èjì mi. I'm a man. Ẹni tí ń sọ̀rọ̀ tí ń ṣe anẹ́lẹ́ sí ọ̀rọ̀ mi, nọ́mbà mi bẹ lọ́wọ́ ẹ̀, nọ́mbà rẹ̀ bẹ lọ́wọ́ mi. Ẹ wo yẹn sáyé tó ti sí ti tó fi sí ti nítorí ọ̀rọ̀ tí ọkàn náà. Ẹ máa gbọ́ náà.
Wọ́n máa ń fún 1 billion kọ́. Wọ́n fún 100 1 billion. Ah, kí ẹni fèsì làwọn ilẹ̀ ṣá.
Ọ̀yà ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn náà. Abábíwáṣí ẹ gbọ́rọ̀ yẹn tí ẹ bá fún mi ní 1 billion sẹ́mi ní fi Islam lẹ̀. Ustaz Jamiu Adégún ah ó dùn mí o. N tó jẹ́ kí n sọ tó jẹ́ n sẹ́nu po díẹ̀ ní pé inú ẹni tí mo like ní Adégún à wàlá ìtàláì. Tí Ustaz Jamiu Adégún à náà dẹ́mọ̀ ẹgbẹ́ aláàjì pé tí wọ́n bá ń sọ yí pé inú ẹni tí Adégún à lólùfẹ́ lọ́sùn state yìí tí ẹ bá ní ọmọ àká Adégún à mọ̀ wà nínú ẹ̀ Adégún ọ̀kà mọ̀ náà. Mọ̀ wà nínú ẹ̀ Jíjáde Adégún à ọ̀kà náà pé ọ̀rẹ́ mi kan bẹ ní kiri aláàjì kò máa dùn mí láti agbẹjẹ bá fún mi ní 1 billion sẹ́ni fi ìsìlámù lẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni bí wọ́n pa mí tó ni ebi ọ̀pá mi yòó inú ọlọ́pẹ́ ni mo wà náà láàrin akin ẹgbẹ́ mi inú etí lulẹ̀ ni mo wà tí ẹjọ́ fún mi lọ́rẹ́ bílíọ̀nù ní 1 billion yẹn náà jẹ́ káwọn kìrìsìtẹ́nì fún mi 1 billion yẹn náà ọ̀ kí wọn náà bá organize bí ó ṣe fún mi 1 billion yẹn náà kọ́ wá wẹ̀ tí ń ṣe bóyá kún ìsìlámù lọ́wọ́ ni àbí máa fi ìsìlámù sílẹ̀. Ẹ̀yin ẹ wo Yorùbá yẹn náà ara problem ta nínú ìsìlámù nìyẹn. Inú gbogbo tí mo wá ṣe nínú fídíò yìí láìfù tá a fi bí wà ní àwọn ṣe ẹ wá dúró ọ̀rọ̀ tí máa sọ bí láìfù yẹn pọ́ǹtì méjì ìlàdínkù ẹ̀ wá rí mú torí ipò lè jẹ́ tóun ètò lè jẹ́ ìwúlò fún ilé kéwú tá à ń sọ yìí gan kò tírìtì ẹ̀ kò plé rẹ̀ súlímù nìyẹn àbòsí ni ẹ máa gbọ́ lọ.
Wọ́n fi lè Islam ilẹ̀ dáa ọ̀sán ìmọ̀ náà tó wà tó dáná gbé dání fáwa no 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 ẹ fọ́ àmì gan ọdún mi láì ọdún mi. Wọ́n á níyàn láàánú àníjọ́ kan ìyẹn tó gbé yín níbẹ̀.
Bàbá wa Alájẹ kí ni Bákàrè.
Aláàjì Jamiu Adégúnwà, sẹ́ẹ̀rí gbogbo tẹ̀ǹka yìí tí ń gẹ́ ni mo retí bọ́ yẹ kẹ́ ẹ kà. Kẹ́ ẹ sọ pé èmi Jamiu gan irú nǹkan báyìí mo ṣe rí. Èmi Jamiu pé èmi Jamiu Adégúnwà o, ó yẹ kẹ́ ẹ kà pé irú ntẹ́yìn náà ṣe fáwọn Kìrìsìtẹ́nì rírè. Ẹ sọ ti àǹtí yín àgbọ̀, ìfún ẹ sọ ti dádì yín àgbọ̀, ó yẹ kẹ́yìn gẹ́gẹ́ ó lè rí tí gẹ́gẹ́ sọ. Ó yẹ kẹ́ ẹ lè rí tí gẹ́gẹ́ sọ pé lóòrẹ̀ pàtàkì mẹ́rin. Ó yẹ kẹ́ ẹ lè rí tí gẹ́gẹ́ sọ pé ìfún èmi Jamiu Adégúnwà tí mo ṣe rèé kódà. Ṣé màá wá ríru eléyìí mi ní fèsì ni? Ájì Jamiu Adégúnwà, ẹ mọ̀ mí náà, ẹ bẹ́ẹ̀ mọ̀ mí dénú ilé, ẹ mọ̀ pé mi ì pọ́n mi sẹ́nu náà, mi kì í ṣe bèbí ìlímí mọ̀ yá ẹ̀sùn mọ̀ yà mọ́mútu yà ń fa òní kọ̀lì bí wìyà wùlàwùlà bá tinú sùndúkì. Ọmọ bíbí ìlú kiri ni mi tí mo já kin, mo tún wá jẹ́ sùmùràtù lè mọ́mìnì, sùmùràtù lè mọ́mìnì dẹ́rù àti fèsì ọ̀rọ̀ bá bọ̀ ọmọ àlẹ́ ni. Bàbá àgbàlagbà jẹ́ àgbà, bàbá sẹ́ Adama Abdallah ni alórí tẹ́tẹ́ mẹ́ta ọmọ lọ́bìrà mà, bàbá mubidiru ni markaz ọlọ́jà mi wọ́n gùn mọ́ fàbúrú sẹ́ wọn. Bàbá sẹ́ Adama Abdallah ni alórí gẹ́ni wọ́n láwọn sùmùràtù lè mọ́mìnì ìjó ńlá wà ní wọ́n láwọn ní sọ́jà Ọlọ́run lórí ilẹ̀. Ńgbà sùmùrà ń lo dà tí wọ́n ń pàṣẹ àti fàyẹ̀ sínú ẹ̀sìn, ta ló tó bẹ́ẹ̀ gbà náà tó lè bòde? Ta ló tó bẹ́ẹ̀? Ustaz Jamiu Adégúnwà, gbogbo ń tẹ́ ẹ kà sílẹ̀ tẹ́ ẹ mú wá lápòjúwe, ó yẹ ká ẹ lè fi tì tọ̀dọ̀ yín gẹ́gẹ́ ẹyọ kàbí méjì kùn nígbà tẹ́ yín gan ṣe fún Kìrìsìtẹ́nì rírè, ẹyọ kàbí méjì ẹ rí tí ń fi kùn náà. Ṣé mo bú Ìsìlámù ni? Ókè ńgbà tẹ́ wá wí lọ tẹ́ wí bọ̀ nísìn, tọ́jẹ́ pé tẹ́ ẹ rò pé ẹ fẹ́ fi bara yín jẹ́ lẹ́sẹ̀ mi, ilẹ̀ rí yọnu àdúrà ọ̀rọ̀ tá a sọ. Ó yẹ ká ẹ gbé ńgbà tá a lọ bí ilé kéwù yẹn náà kẹ́ wá pé Aláàjì kó máa dùn ọ̀rẹ́ mi ní kiri ilé kéwù tẹ́ fẹ́ ṣàtúnṣe rẹ̀ yẹn lórúkọ Risalatul Haqi àfún yín ní 50 million ibi ọyẹ ládìí ẹ̀ sínú àlọ́dájú ní ọ̀dájú àfi àjẹmọ́fì ayọ̀ lọ́pọ̀lọpọ̀ yẹn tẹ̀ ń bẹ́ẹ̀ ní Islam. Mo tún dúró lórí ẹ̀ pàápàá jùlọ àwọn àfa bẹ̀ ebi kìtà ara wa la máa ń ṣe. Ẹni atẹ́gùn bá fẹ́ ṣe ebi súná burúkú lẹ́fun, ebi súná burúkú lẹ́fun, kí là ń bá kiri? Mọ́sáàsì ìtọ́nà nǹkan fún wa gbòógì ẹni tí mo rí tó kún wa lọ́wọ́, ọ̀rẹ́ mi kan Abdulwasi bóyá àfa àwọn aláǹrẹ̀wájú náà ni ọ̀rọ̀ bọ́dì páànù kò dídí fún wa nígbà tá a fẹ́ kan mọ́sáàsì ọ̀dọ̀ mi àfa àwọn Abdulwasi wọ́n ní ládàá rẹ̀ kọ́ lọ́wọ́ bá wọn fi sàlékún kẹ́ bàbá àwọn. I can't forget mi ilé gbàgbé. Lẹ́yìn náà ọkà Jíbìkẹ́ Ọlábísí ọ̀kan láwọn abẹ̀ní, obìnrin bí ọkùnrin, ó dúró tẹ́ fún mọ́sáàsì yìí, ó dúró pátá pátápátá. Ṣé ká má wí ní sẹ́bẹ̀ tó bá ṣe àṣọ kò ṣe ìtọ́ kọjú sẹ́yìn kẹ́ni ẹ̀yìn lọ́kọ́ sẹ́lòmíì. Ok, nígbà tó lọ́ọ́ ra kòrólà mo wí fáyé, mo lálàájà kan lọ́ra fún mi. Ṣebí tí mùsùlùmí náà ṣe aṣọ nígbà tá a kọ́ mọ́sáàsì àbá kópa ké ìgbìyànjú the effort ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ láíláí. Àti alájọ Ọlábísí Sànúsí Àbẹ̀ní, àwọn méjèèjì ni wọ́n kọ́, àwọn èèyàn náà sọpọ́ọ̀tì wọn o. Oní 50, oní 50, oní 200. Àmọ́ àwọn tá a lè kówó wọn pọ̀ jù, ìgbìyànjú ni, ìgbìyànjú àti ajá Ọlábísí Sànúsí. Akẹ́mọ́sáàsì yẹn tán, ọ̀pá kọ ojú kẹ́ntì mi àti bọ́ọ̀dẹ tọrọ owó. Alájọ Ọlábísí Sànúsí ní afá mi, ọ̀ya ẹ lọ wọ́ mọ́sáàsì yẹn lọ́la o. Lamẹ́ríkà ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ láíláí. Afá mi ẹ lọ wọ́ mọ́sáàsì yẹn lọ́la, akẹ́bẹ̀rẹ̀ ẹ̀rún bẹ̀. Adúrò owó tẹ̀ tí náà yọjú tì mí. Ájìjà mi owó lè máa jẹ́ yín lẹ́sẹ̀ mẹ́pẹ́ yín ti rọ́wọ́ ti pẹ́. Bó jẹ́ jẹ́ pé mi ò jèrè yín rí. 5,000 ló kéré jù sí mo tẹ̀mọ́lẹ̀ nu dúkìá yín rí ni. Alájọ Ọlábísí bá sẹ́ndì odidi owó sí mi. Ẹ lọ wọ́ mọ́sáàsì ẹjọ́ máa kírun lọ. Ọlọ́wọ́ gbogbo iye àwọn tí wọ́n ń kó Ọlọ́run lọ lára wa, inú mùsùlùmí inú Kìrìsìtẹ́nì ọlọ́mọ jẹ́ dùlù sí ọlọ́ àpẹẹrẹ Al-Qur'an. Mọ́sáàsì ọ̀dọ̀ mi bọ́ǹdì páànù tààrà jẹ́ 16. Ìta bá rí àṣọ náà bọ́ǹdì páànù tààrà fi kan jẹ́ 16. Obìnrin bìnrin tó jẹ́ Kìrìsìtẹ́nì ọ̀rà mẹ́jọ. Mísì fún mi lọ́lá Jésù Yẹmí ọ̀rà mẹ́jọ, bọ́ǹdì mẹ́jọ lónìí kára obìnrin bọ́ǹdì mẹ́jọ lọ́ra. Mr. Kẹ́hìndé Gabriel náà òun náà rà. Alájà Ọlábísí Ajíbíkẹ́ Àbẹ̀ní, mùsùlùmí nọ́mbà 1 tó kú àánú, àti àlùfáà wa Abdulhamid Adéjùmọ̀, Abdulhamid Adéjùmọ̀, ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ láyé ọlọ́ àpẹẹrẹ alukurian. Àwọn èèyàn kó àwọn tí ẹ kún mi lọ́wọ́ tó pọ̀ kìrìsìtẹ́nì ni wọ́n, tí wọ́n láwọn fẹ́ sọ mọ́sáàsì mi di ṣọ́ọ̀ṣì ni. Tọ́lá ẹ̀ ń sọ ọ̀nà ọba àmúkìní yẹn, ẹ̀ ń sọ nú ọ̀rọ̀ yín pé tí kìrìsìtẹ́nì bá ṣe nǹkan kan, wọn ò ní tájẹ́tì kankan lọ́dọ̀ tèmi o. Wọ́n ṣe ń torí ìtọ́ lọ́hùn àti tànẹ́bí Muhammad sallallahu alaihi wasallam. Mọ́sáàsì wa yìí àti sílì ibẹ̀ àti tẹ́ẹ̀sì ibẹ̀ kìrìsìtẹ́nì ló ṣe. Mi rí ń tọ̀ ń rí, mi gùn kankan fún mi lọ kankan fún tọ́lọ́ lówó láṣẹ kí n má wí ni. Nígbà táìsì òtó ojú tì mí àti pé mo ní Ajíbíkẹ́ Ajá Ọlábísí táìsì ọmọ tó Àbẹ̀ní ní àfáàmì ẹ lọ béèrè iye táìsì tó bá kú ẹ lọ béèrè ẹ. Mi tí ì débi àti ra táìsì Alájà Fatimata Ajíbíkẹ́ Àbẹ̀ní Ọlábísí Sànúsí ọ̀sẹ̀ndì owó sí mi ká tó débi àti ra táìsì ṣé kí n má wí ni. Ṣé bíbẹ̀ láti rí ẹni tó pè á ká lè change ló jẹ́ àmọ́ wí. Àfáàní bọ́ bá rí jẹ́ fani tí ó rí jẹ́, bó bá rí mu fani tí ó rí mu, bó bá rí náà fani tí ó rí náà, bó bá rí lò fani tí ó rí lò. Gbogbo ẹni bá ń fẹ́ kọ́lọ́hún máa kẹ́hùn, bó rẹ́ni tí ò ní yóò sì máa kẹ́wọ̀n. Ètò àwọn abárí lásán pẹ́ o. Sàlámù alaykum. Na yes, ta ni sọ̀rọ̀ mo wà láìfù ni o. Àmọ́ ṣe láìfù náà máa bẹ̀ sọ̀rọ̀ létà. Let the love.
Ẹni kífẹ̀ẹ́ wà láàrin wa.
Bàbá mi, Pásítọ̀ Olúṣẹ́gun Ọpẹ́yẹmí àbúrò ní sẹ́yìn. Mo apply, mo explain nípa ìfẹ́. Ẹ̀dẹ̀ wàá fẹ́ máa mú mi, ẹ̀ fẹ́ máa mú mi lóhùn. Ṣe irú mi, mo ti kó lẹ́fẹ̀ẹ́ tí ó sọ̀rọ̀ tí ó kún ọ̀sọ́ bẹ́ẹ̀ mọ́. Èmi Ọlásùnkànmí Àkànmú. Ajá ti kọjá ẹran àmúpalẹ̀ yóò lókè ní kọjá ẹran àmúso. Nígbà tá ẹ parí gbogbo analysis yín, àbá ọ̀rẹ́ mi dẹ̀ mọ́ láìkì àbá yẹn dáadáa. Èmi náà láìkì yín. Mo ṣe wá gbọ́rọ̀ yìí, mo rò pé ibi mo tiẹ̀ dúró dè ní pé Ọlọ́run ti fẹ́ lo Ustaz Jamiu Adégúnwà fún wa lórí ilé kéwì o. Mo rò pé Ustaz Jamiu Adégúnwà yóò parí ẹ̀ sórí pé ọ̀nà òdodo sẹ́ẹ̀dì àkáǹtì ẹ̀ àfọ̀ ní 50 million. Ìgbà náà ní tọ́mọ̀ pa ẹ̀ mọ́ ń sànú. Ustaz Jamiu Adégúnwà yọ ẹ̀ nẹ́bà wà ní ọ̀dájú nù mùsùlùmí. Ìwọ gán dájú. Ọlọ́run kẹ́ ẹ̀ náà, ẹni tọ́lọ́run kẹ́ ẹ̀ náà àmọ́ Ustaz Jamiu Adégúnwà Ọlọ́run kẹ́yìn, Ọlọ́run tún káwọn èèyàn sí lẹ́dẹ̀. Ẹ̀yin ẹ bá ní kan mọ́sáàsì ilé kéwì. Ustaz Jamiu Adégúnwà afẹ́kẹ́ ẹ bá ní kan ilé kéwì yìí. Ẹ wá bá ní kan. Ẹ wá bá ní kan. Àní ká pé ìfẹ́. Ansẹ̀ tí kò kálukú wá lò yìí, ṣé mùsùlùmí ló ṣe? Plẹ̀ táǹkù lọ mẹ́ka gúnlọ́gùn bọ̀, ṣé mùsùlùmí ló ṣe? Aṣọ táǹwọ̀ gan, ṣé kọ́ńpé ìsìlámù ni wọ́n ti ń ṣe? Ọkọ̀ tó ń kálukú rà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ṣé kọ́ńpé mùsùlùmí ni wọ́n ti ń ṣe? Kí ni problem wa ni? Ẹ máa gbọ́ o.
Ó máa ń dùn mí nìyẹn. Ẹ kí n sọ sọ́rọ̀ ẹ̀ bọ̀ tí màá sọ sí ẹ̀yìn mi ò ní jẹ́ ń gbádùn. Àárọ̀ yìí mo rí fídíò àárọ̀ yìí. Àárọ̀ yìí mo rí àárọ̀ yìí. Àárọ̀ yìí mo rí. Mi ò wo Quran kí wọn tó ń sọ yẹn mi ò wo o. Pé bolo belong sí. Àyẹ̀sọ̀ àwọn kan máa condemn ẹ̀ pé being a Christian ó máa wọ náà nìyẹn. Àbí ẹ̀kọ́.
Ọ̀rọ̀ tí Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel Adémọ́lá ní Ustaz Jamiu Adégúnwà fẹ́ sọ o. K1 the ultimate mi condemn ẹ̀. Torí èyàn wọ Susanna kò tí ì sọ di Kìrìsìtẹ́nì. Ọwọ́ sọ ni jacket and trouser kò sínú aṣọ ilẹ̀ Yorùbá, aṣọ Amẹ́ríkà ni. Èyí tí mo sọ fáwọn èèyàn náà ni pé mo ní kí Ajábìlì wá sí K1 the ultimate comfort south kó jẹ́ ká mọ̀ sọ ti kú ònú Islam sọ ti di Kìrìsìtẹ́nì ni.
Mrs. Bọ́lá Àjàyí Táíwò àbúrò ní sẹ́yìn. Mo ní kó jẹ́ àmà tó ti di Kìrìsìtẹ́nì ni. Mo dẹ̀ sọ fáwọn èèyàn pé ẹ má jẹ́ àmà ìtì àwọn èèyàn mọ́. Ìmọ̀ ní àwọn èèyàn lára ọwọ́ náà tó ti ẹlòmíì gẹ́ kú ònú mùsùlùmí. Ìmọ̀ fìtìmáìsì ẹlòmíì gbà mí, ẹlòmíì ó dúró lórí pé èyí tó wọ́n bá tiẹ̀ wọlé kún ọwọ́ ṣe sojú ẹni. Ànábì tọ́lọ̀ ń fi Al-Qur'ani rán ó ní bó ṣe pépé. Nígbà ayé ànábì sàlàsàlà, ànábì ní ọmọ ọ̀dọ̀ kan kìrìsìtẹ́nì ni, ọmọ ọ̀dọ̀ ilé rẹ̀ tí ẹjọ́ ń gbénú ilé kìrìsìtẹ́nì ni. Látara ìṣe, látara ìwọ ó ń sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, ọmọbìnrin náà dẹ̀ di mùsùlùmí. Látara ìṣe, látara ìwà ó sẹ́lá Muhammad sallallahu ó di mùsùlùmí. Inú ọ̀rọ̀ tí mo sọ sọ́jà mi àdékùn ó yẹ kẹ́ dìbọ́ǹkì ẹ̀. Mo ní ìrun ṣe pàtàkì fún gbogbo àwa mùsùlùmí. Ẹni tí ó bá kírun àwa gẹ́gẹ́ pé yóò jìyà gbogbo àwa mùsùlùmí. Torí pé alifariku bẹ́ẹ̀nà muslim wal káfíìrì fáwọn sọ́lá, difference ti bẹ láàrin àwa mùsùlùmí àti ẹlẹ́sìn tó kù náà ni tàbí rí pé eléyìí ò sínú ẹ̀sìn wa. Àwa sọ pé wọ́n jìyà ngbà inú mi dùn máa pílẹ̀ rẹ̀ ṣájà ní Adégún náà sọ. Ó lẹ́mi ò fẹ́ sọ pé kèfèrí ní Àgbàlá Gabriel, máa ṣe pé ní kèfèrí ńgbà tó ní ó pè ní kèfèrí. Ó dẹ̀ nítorí ìfẹ́ tá a ní síra wa, Àgbàlá Gabriel ọkà bẹ̀mí ọmọ Bible. I'm not a Christian, mi ọmọ Bible. Ẹ̀yin lẹ kọjú bọ gbogbo ẹ̀, problem yín nìyẹn pé nínú Bible wọn lẹ́yìn tí ọba ti gbọ́. Sàmì yìí pé àwọn kánú Kìrìsìtẹ́nì gẹ́gbẹ́ yìí pé ànábì ìwà Ìsá ti ṣe Jésù ìsọ lọ́hùn. Wọ́n gba àwọn tí ẹ gbà pọ̀jà àwọn tí ó gbà lọ. Abala bẹ̀ yẹn ọ̀kan mi. Ẹ wá ní èmi ò lè pe Àgbàlá Gabriel ní kèfèrí torí pé ńgbà tó náà ti lè pè mí kèfèrí. Nígbà tí ò ti lè pè mí kèfèrí, kí ni tèmi ti ń pè ní kèfèrí? Kí ni màá pè ní kèfèrí sí? Torí pé ọ̀rẹ́ jọ ní àníta jọ ń ṣe fúnra wa, kí la jọ ń ṣe fúnra wa? Ọ̀tá Ọlọ́run ní gbogbo yín pátá. Ọ̀tá Ọlọ́run. Ṣé gbogbo èèyàn náà wà dàbí yín ni? Inna ṣàyàkùn lásàtà. Dìpátímẹ́ǹtì tọ́lọ́run ló ń kálukú sí ò lè papọ̀. Ọlọ́run lu ẹ̀yin sí kẹ́ ẹ máa criticize nìyẹn. Nothing concern me. Ọlọ́run dẹ̀ lu èmi sí wisdom and peace. Ọlọ́run dẹ̀ lu èmi sí wisdom and peace. Kánò fẹ́ jájọ kọ́ máa pọ̀ bọ́. Ṣé bọ́ Ọlọ́run ní ọ̀dàjọ́ sí mi ní ìdájọ́ ni? Ọ̀yà máa gbọ́dọ̀ sáàjà mi. Ẹ jẹ́ bá mi sí àpọ́gàmù torí Ọlọ́run. Ẹ jẹ́ bá mi sí àrẹ̀. Ọ̀rọ̀ eléyìí wọ́n fẹ́ sọ nítorí tí mo ṣe lẹ́ẹ̀fún pa K1 The Ultimate. Ńgbà táwọn èèyàn tí wàhálà àwọn mùsùlùmí pọ̀, ó ti di kèfèrí o, yá wọlé o, àbí kọ́ lọ wẹ̀ o, àbí kọ́ lọ ṣe kíni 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 wàhálà ìwọ wèrè. Gbogbo àwọn tá a láǹkírun nǹkan mélòó làníyàn rẹ̀ dá sọ́mọlàkejì? Mélòó ni sí ọwọ́ rẹ̀ dá? Mélòó làníyàn rẹ̀ dá? Mélòó ni sí ọwọ́ rẹ̀ dá? Mélòó lóore rẹ̀ dá? Ó ń pa tíṣẹ̀ kọlọ́pọ̀ jù nù yín ni. Mélòó làníyàn rẹ̀ dá? Mélòó ni sí ọwọ́ rẹ̀ dá? Àlàní TV Ọ̀làdọ́gba àmọ̀fẹ́. Ọ̀sẹ̀ mi ibi mo rò pé yóò parí wóróworó ọ̀rọ̀ tí ọkàn ti ń dá sí ni pé alájọ ọ̀nà òdodo, alájọ ọ̀nà òdodo lórí ilé kéwù yẹn, Risalatul Haqq á fún ẹ ní 50 million, ẹ wàá lè parí ẹ bẹ́ẹ̀. Rìsálà Jamiu ànídìí wò kọ́dà insha Allah Rahman lónìí máa gba donation fún ilé ẹ̀kọ́ yẹn lónìí lónìí lónìí. Ilé ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ lónìí máa gba donation fún lónìí lónìí. Máa tẹ́ẹ̀pù account number torí láti jọ tí mo ti fi hàn mí sọ́npa ẹ̀, máa wá gba donation fún ilé ẹ̀kọ́ tá a fẹ́ kàn yẹn lẹ́nìí. Ọ̀làdọ́gba mi ní kábàámọ̀ burú lórí ọlá àpẹẹrẹ Al-Qur'an. Ẹ máa gbọ́rọ̀ Adégún àwọn.
Tó máa padà tó máa conclude sí nìyẹn lórí K1. Àwọn àgbẹ̀ wọn lè rí program kan ṣe K1 yẹn. Mi ò tí wo pé òkè Àgbàlá Gabriel tí wọ́n náà sọ̀pọ̀tì kí ni fèsì wájú Ọlọ́run. Ẹ bá fà ṣe lo stylishly ṣe kèfèrí. Ẹ jọ afáà kó máa dùn. Ẹ àkúrà lẹ tún ní nífẹ̀ẹ́nu.
Náà
Ẹ pí ẹ̀tọ́ yọ sọ tọ́nà.
ọ̀yà play rẹ̀.
Kí lẹ̀ ń wí, kí lẹ̀ ń sọ?
Ẹ bá ń fà sẹ́yìn díẹ̀.
Díẹ̀.
Kí là ń bá yẹn sọ kí ni?
Ẹ̀yin èèyàn, ẹ wo bí tó ti jọ dàrú mọ́ àtẹ̀ntó ni wọ́n bò ń fà sẹ́yìn àtẹ̀ntì ń fà. Ẹ mọ̀ wo bọ́lọ̀ sí ni wọ́n lára o. Ẹ mọ̀ wo bọ́lọ̀ sí. Ustaz Jamiu Adégúnwà, you disappoint yourself. Ó disappoint ara ẹ. Wàláì. Ó disappoint ara ẹ. Tí ẹ bá lómi ní ọ̀sẹ̀ jiná máa jiyàn. You are disappoint yourself. You are disappoint yourself. Ẹni tó jẹ́ kó ti wá ṣe wá sí nínú ìlú Ìkirè rí tó kú ní Ìkirè táwọn ọlọ́pàá torí Jamiu Adégúnwà wá arrest mi. Àwọn Kìrìsìtẹ́nì ní Ìkirè, àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n wá arrest mi lé because of you. Tí wọ́n ní ẹni tó wá ṣe wá sí tí àtàkì Kìrìsìtẹ́nì yìí, èmi ni mò ń bá lẹ pósítà mara church tí wọ́n wá arrest mi. DCO ló pè mí, DPO ní station wa. Ẹni aláàjì kọ́ ọmọdé afẹ́ rí àwọn kan wá rí wọ́n sì débẹ̀. Mo bá wọn kàn tí wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Mo pè mọ́ sọmọ ní àmọ́ wọrí àyànjú ẹ̀ àdẹ̀yànjú ẹ̀. Ṣé wọ́n yẹn lọ́wọ́ aṣọ ẹgbẹ́ ọ̀fẹ́ máa yẹ láti ìgbà náà ṣé mo tẹ 5,000 mọ́lẹ̀ ni? Àbí sẹ́mi ìmọ̀ tí mo fẹ́ sí bẹ́ẹ̀ ni? Ṣé mo wà nù rìsálàtù lè hákì ni? Àyà mùsùlùmí lè mú mi akọni wá sí nìkan. Ọ̀sẹ̀ yẹmi ni pé ọkẹ́ àbá ìsájáde Adégúnwà ó ti ń wá fídíò mi tó lè sọ̀rọ̀ lé lórí láti ẹjọ́ yìí, kò wá rí, kò wá rí. Wọ́n dẹ̀ sẹ́ndì alálàjá sí mi, mo wọ̀ pé ọ̀rẹ́ mi ni. Báyà mo tiẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀mí tiẹ̀ sọ̀rọ̀ lé mọ́ tiẹ̀ bìkọ́ tó lẹ́yìn tí mo bá ti nífẹ̀ẹ́ kì í wù mí kí nǹkan kọjọ pawápọ̀. Tá a bá fẹ́ ṣàtúnṣe gan, àbí aṣọ ní wù mí ká ti sọ. Ọ̀rọ̀ kan wá di ultimate mo kí Ustaz Jamiu baba fọlọ́nsọ l'Abuja, Ọlọ́run ní faburú sẹ́yìn ọlọ́ àpàlà nìkúrẹ́. Ọ̀rọ̀ kan wá di ultimate Ustaz Jamiu fọlọ́nsọ Jamiu baba àbí aṣọ ní Ustaz Jamiu fọlọ́nsọ ti pè mí. Adẹjọ́ ṣèpàná kọ́sà bẹ́ẹ̀ alájọ ní òdodo bẹ́ẹ̀ ṣe rí ẹ tó fojú eléyìí wò, ẹ tó fojú eléyìí wò. Adẹjọ́ gbóra wọn Jamiu baba Ọlọ́run ní bàtí ń jẹ́ láyé ọlọ́ àpàlà nìkúrẹ́ àṣeyàn bẹ́nu èèyàn. Àwọn abọ́sọ̀dọ̀ àwọn ẹnẹnẹsì ke ẹ máa gbọ́ tí ń sọ, ẹ máa gbọ́.
Sọ kí ni tẹ̀ wí?
Ẹ máa gbọ́ ṣe gbé ọ̀rọ̀ ẹ̀wọ̀n rí dáhùn. Ẹ fà sẹ́yìn díẹ̀ náà.
Kí ni tẹ̀ wí?
Irọ́ kó lọ sẹ́yìn díẹ̀ ṣe bẹ́ẹ̀ bí tó ń sọ kéwà nìyẹn kẹ́nìkan bí àwọn léèrè. Ó yá. Ẹ ó yá.
Ó ti dàríyànjiyàn. Ẹ fà sẹ́yìn díẹ̀. Nígbà ẹlẹ́dàá mi ti mọ̀ pé mi sẹ́ni ẹ̀yìn. Ẹlẹ́dàá mi ti mọ̀ pé mi sẹ́ni ẹ̀yìn lẹ́ẹ̀fi jọ rí fà sẹ́yìn. Mi sẹ́ni ẹ̀yìn ní ò lè jí ẹ̀rí fà sẹ́yìn. Ẹ máa gbọ́.
Kí ni nǹkan tá a bá yẹn sọ, kí ni nǹkan tẹ̀ wí? Wọ́n ní tọ́tọ́ fọ́ Àgbàlá Gabriel kì í ṣe kèfèrí.
Wà ní
Ṣé tọ́ fẹ́ kí n sọ
Ó lọ sẹ́yìn sẹ́ẹ̀ lọ sẹ́yìn dápadà.
Mo ní kálá àjùwà sí òjé ká mọ ibo ló ń bìlọ́ǹgì sí. Ibo ló wà? Ó ní àbọ̀ ọ̀nà òdodo. Àjẹ́ pé Àgbàlá Gabriel ṣé kèfèrí ni?
Ẹgbẹ́ sẹ́yìn díẹ̀ sẹ́ẹ̀.
Tí mo ní kálá àjùwà sí òjé ká mọ ibo ló ń bìlọ́ǹgì sí.
Lọ sẹ́yìn, kó lọ sẹ́yìn.
Àbí Ustaz Jamiu Adégúnwà mi sẹ́ni ẹ̀yìn ni mi lè lọ sẹ́yìn.
Ibo ló wà?
Iwájú lèmi ó máa lọ, mi ò ní rẹ́yìn o. Iwájú lèmi ó mọ, mi sẹ́ni ẹ̀yìn ni ní òjé kí nìyẹn lọ sẹ́yìn. Adégúnwà wà lẹ́nu ẹ̀ tí mo dẹ̀ wà láàkì díẹ̀ ní Adégúnwà o. Títí láyọ̀ Kọ́láwọlé àbúrò ní sẹ́yìn mi sẹ́ Rufai Azeez ẹ jẹ́ máa bá mi sí àpúrógámù ẹjọ́ torí tọ́lọ́ mi sẹ́ni ẹ̀yìn ni ẹ máa wò.
Kéèsì Alájà Abdulwasi Kéwádìí ultimate. Tí mo ní kálá àjùwà sí òjé ká mọ ibo ló ń bìlọ́ǹgì sí. Ibo ló wà? Ó ní àbọ̀ ọ̀nà òdodo. Àjẹ́ pé Àgbàlá Gabriel ṣé kèfèrí ni? Ṣé sọ fún ọ? Àgbàlá Gabriel kì í ṣe kèfèrí. Ṣé tọ́ fẹ́ kí n sọ ni?
Ẹ máa kẹrí ẹlẹ́kẹ́ tẹ́láǹtì wọn.
Àgbàlá Gabriel kì í ṣe kèfèrí.
Tẹ́láǹtì wọn o.
Àbá Jamiu Adégúnwà kí ló rò pé kí n wí? Èyàn wo fídíò mi, ọdẹ kọ́mẹ́ǹtì rọ́bìs síbẹ̀. Ìgbà jẹ́ pé kèfèrí l'Àgbàlá Gabriel, bí yẹn bá fẹ́ ṣe dáwà fún yẹn gan, tẹ́ ẹ bá fẹ́ sọ ẹ bá nìkan kèfèrí gan, ṣé bí ó ṣe wí, ṣé bí sẹ̀ríà ṣe sọ fún wa nìyẹn? Ọkẹ́ tó ń retí ní kí n kàn bọ́dẹ̀ pé Àgbàlá Gabriel kèfèrí ni. Ustaz Jamiu Adégúnwà, mo tún sọ fún wọn náà báyìí pé Àgbàlá Gabriel kì í ṣe kèfèrí, kí lè ọ̀sẹ̀ parẹ́ nítorí ẹ̀. Ìràwọ̀ afá bàbá àlífà àbúrò ní sẹ́yìn. Ustaz Jamiu Adégúnwà Ṣé n tó fẹ́ gbọ́ nìyẹn? Mo wá tún sọ fún wọn náà pé Àgbàlá Gabriel is not a kèfèrí. Kì í ṣe kèfèrí. Hello? Mo wà live. Fún mi ìṣẹ́jú 10 mo ń ṣe live lọ́wọ́. Àgbàlá Gabriel kì í ṣe kèfèrí. Ẹ bẹ́ẹ̀ pé no, màmá gbọ́ Ustaz Jamiu Adégúnwà, ó lérò yín pé òsùlùmù tí wọ́n fi ń ṣe dáwà tó fi ń ṣe wáàsí lèmi àmọ́ fi ṣe wáàsí. Òsùlùmù tó ń kálukú ọmọ ẹgbàá fi pèyẹ sójú ọ̀nà tó lọ́hùn kò lè papọ̀. Inna sa'yakum la shatta. Akọ́mọlẹ́kọ̀ọ́ lèmi, akọ́mọlẹ́kọ̀ọ́ lèmi, èmi ń kọ́ ọmọ ní kéwú, mo tún jó ní wáàsí. Ọmọ tó bá lé, ọmọ tí mu gbó, tí ẹ bá mú dọ́dọ̀ wa, àmọ́ tẹkiníkì tá a fi rọ̀ tí ì sí oògùn tí ó dẹ̀ dàáfà. Tí n bá wá fẹ́ báyọ̀ sọ̀rọ̀ náà, ẹ̀kọ́ yẹn ti wà lára tèmi náà. Ọ̀kan lè rò pé bí wọ́n ṣe lè sọ̀rọ̀ sẹ́pẹ́ náà lèmi ọ̀sọ́. Ọ̀ lè rò pé bí wọ́n ṣe lè tírìtì ọ̀rẹ́ ni màá tírìtì ẹ̀. Àlìkúlù sẹ́tàn làákà oníkàlù ní aká ìwà ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀ sọ́tìyẹ. Ẹni tó dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi kò kóòtù àlùkùránì, kì í dẹ̀ sí àyà ló béèrè. Ó béèrè nípa ọ̀rọ̀ èèyàn bíi tèmi lọ́wọ́ mi ni. Yorùbá dẹ̀ ní ìsọ̀rọ̀ gbèsè ìsunkún sí ní ìgbésẹ̀ gangan. Ẹ máa gbọ́ lọ.
Kí là ń wí, kí lẹ̀ ń sọ?
Ṣé ẹ gbọ́ wọn tó sọ? Ṣé ẹ gbọ́ wọn tó sọ?
Kí là ń bá yẹn sọ, kí ni tẹ̀ ń wí?
Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ń gbọ́?
Kí ni nǹkan tá ń bá yẹn sọ, kí ni nǹkan tẹ̀ ń wí?
Ẹ jọ, kí ló bí action yìí?
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n mú idẹ́ bí ààyè tọ́lọ̀ tó.
Ẹ pause. Ẹ jọ, ẹ rí pé àfọ ò rí ánsà yẹn dáhùn torí pé jọ́gbẹ́ ọ̀tán gbé Wàsíù Àyìndé, wọn ò lè gbé lágbàlá Gabriel lórí toró ní àlákọ̀ tó wà láàárín wọn.
Ẹ máa gbọ́.
Ẹ gẹ́ẹ̀tì ni, ó ní àlákọ̀ tó wà láàárín wọn
Ustaz Jamiu Adégúnwà alákọ̀wé níbẹ̀ láàrin wa. Àgbàlá Gabriel ọbẹ̀ sọ mọ́sáàsì mi di ṣọ́ọ̀ṣì ni. Nothing concern you. Alákọ̀ tó rí kọ́ wà láàrin wa. You are not a God. Alákọ̀wé níbẹ̀ láàrin wa. Àgbàlá Gabriel dá ọ̀rọ̀ Ọlọ́run lágbára o. Ìjọ ìnáwó mi on the 18 January 18 tí Àgbàlá Gabriel tá àjọ wá sí mọ́sáàsì ni. Ọwọ́nú mọ́sáàsì mi, àjọ sí ni àtàwọn àfa àjọ sílé ni. Àgbàlá Gabriel Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ láíláí. Àbú Ọlọ́run bá ń dájú lórí àtàlù àtàbọ̀rẹ̀ Ọlọ́run bá ń pamọ́. Ìjọ náà láti fojú kara kẹ́yìn. Ẹ wá wọn lọ́hùn. Ọ̀rẹ́ mi kan wá ń bẹ l'Amẹ́ríkà, kọ́dà mi mọ̀ pé Àgbàlá Gabriel tó travel. Ó ń tọ̀ ń wá wà lọ́dọ̀ Àgbàlá Gabriel lánàá. Òun rí Àgbàlá Gabriel ní London. Ọwọ́ àná kí Àgbàlá Gabriel ẹni yẹn wá pè mí ní fídíò kọ̀. Ọ̀rọ̀ náà lágbára o. Tí mi mọ̀ pé ọ̀rọ̀ olólùfẹ́ mi ọjà rẹ̀ lẹ́nu. Ẹni yẹn wá pè mí ní fídíò kọ̀ lọ́wọ́ ní bàbá. Òun fẹ́ kẹ́ ẹ kí ẹnìkan. Mo ní ta ni? Ló bá di Àgbàlá Gabriel. Mo ní ah, my original friend. Ṣé ẹ fẹ́ dùn yín? Mo wá sọ fún Àgbàlá Gabriel lánàá pé òní Monday mọ̀dẹ̀ lẹ́mìí pé mo fẹ́ wá chẹ́ẹ̀kì ẹ̀ lọ́fíìsì bóyá máa bá wà lánàá Sunday lèmi àtàgbàlá Gabriel sọ̀rọ̀ with video call torí kò sí Nàìjíríà báyìí. Mo wá sọ pé òní Monday mo lẹ́mìí pé mo fẹ́ wá chẹ́ẹ̀kì ẹ̀, ọkàn wù mí láti lọ kí just ordinary checking. Ṣé checking náà ní kíkí visit. Issue for SM. Just visit. Mo kàn fẹ́ lọ kí àṣẹ tí mo fẹ́ lọ kí kò sí nílé. Ọwọ́ akọ̀là kì í ṣe kí mo ṣe wá lọ pé àbára wa lé àwọn àjọ sọ̀rọ̀ kí ni problem yín. Ṣé ń gbàtà ni ẹ wá kọ́ kọ́mẹ̀tì pé ajẹ́ pé Àgbàlá Gabriel kèfèrí lónìí kí wọ́n sọ pé Àgbàlá Gabriel kèfèrí. Musa Jamiu Adégún Àgbàlá Gabriel kì í ṣe kèfèrí. Ẹ máa gbọ́ lọ àmì ò bàbá mi.
náà ṣe lè sọ publicly wọ́n sọ pé kí là ń sọ, kí lẹ̀ ń wí, tẹ́ ń wí là ń sọ náà. Ẹnikẹ́ dúró dédé ní ohun tá à ń wí gangan là ń sọ. Ẹ ti gígbẹ́ lórí K1 tó wà lọ ṣọ́ọ̀ṣì o, nd ẹ̀rẹ́ wà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wọ́n bí ilé ìpè ọ̀rẹ́ yìí sójà gbàlá, kí ni fèsì òun náà?
Ẹ Àgbàlá Musa Jamiu Adégún Àgbàlá Gabriel fẹ̀kẹ̀tẹ́lẹ̀ òun yìí ṣe mùsùlùmí.
Ṣe Christian ni wọ́n.
Fẹ̀kẹ̀tẹ́lẹ̀ Àgbàlá Gabriel is not a Muslim.
Àgbàlá Gabriel kì í ṣe mùsùlùmí gẹ́ tẹ́lẹ̀. K1 The Ultimate mùsùlùmí ní gbogbo ayé mọ̀ sí. Ẹ̀fọn ìsìnbáyé kàfàrà rẹ̀, wọn kì í ṣàdédé kàfàrà èèyàn. Àgbàlá Gabriel kì í ṣe mùsùlùmí tẹ́lẹ̀, K1 The Ultimate mùsùlùmí ni. Mọ̀dà ní kí K1 The Ultimate yọ jáde kó jẹ́ ká mà só ti fi Islam sílẹ̀, ó ti di kìrìsìtẹ́nì lódìdí ni, àbó sì ń jọ̀rẹ̀ wọn. Torí mi jẹ́ mo ṣe ọ̀rẹ́ gbogbo kìrìsìtẹ́nì ni mi. Ọkọ̀ mi ní ìsìn bẹ ní mo ti gbé jáde, wọn bẹ ní iwájú ṣọ́ọ̀ṣì, mo páàkì ẹ̀sìn lẹ́kùlé mi. Tí n bá fẹ́ padà wọlé lálẹ́ ni màá gbé wọlé. Bá a dẹ̀ ṣe é ṣe nu, àjọ ń ṣe é pọ̀ ni. Èèyàn ò lè kalẹ̀ méjì tí èèkan lè kírísítẹ́nì ládùúgbò mi, àjọ ń ṣe papọ̀ ni. Báwo ṣe ìdíjọ́ máa ṣe ní inna sha'yakum lashatta. Your life is for you, my life is for me. Your life is for you, my life is for me. Ẹ máa gbọ́ lọ.
Ilé ọ̀gá àgbàlá ni. Ẹ lọ́dẹ̀ ọ̀pẹ rọ́lẹ̀ pa. Ẹ wọ̀n ọ̀pẹ rọ́lẹ̀ pa. Tí Kùránì sọ̀kọ́ lẹ tú yẹn. Tí Kùránì sọ̀kọ́ lẹ tú yẹn. Nínú àyà Kùránì ṣe 7 chapter 5 Sátò Máídà. 17 àgbàlá máa kọ́ tán ẹ jẹ́ o. Kùránì pé ẹ ní kèfèrí.
Àwa ìṣọ̀rọ̀ sọ̀rọ̀ Ọlọ́run kó lọ́dọ̀ èṣù.
Máa gbà kàlọ́ ẹ báyìí, máa kọ́ tán ẹ o.
أعوذ بالله من الشيطان الرجيم.
Làkọ́lí kàfàrà.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́ni.
لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم.
Alladhina qalu. Ọlọ́ni ẹ pè wọ́n kèfèrí. Kèfèrí ni wọ́n. Gbogbo ẹ tó bá ní Jésù lolúwa kèfèrí ni. Dágbà lọ́pọ̀ Jésù lolúwa ni. Àfàwà. Torí kí ni ọwọ́ kí ni for waiting now? Waiting. Ẹ bá ti wà pé Jesus is Lord kèfèrí ni. Wọ́n lọ sọ bẹ́ẹ̀ láṣà lásán ni. Mo sì máa ń bẹ lọ́n fún Kárígò.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Jamiu Adégúnwà yìí. Ajé Jamiu Adégúnwà, á ó dùn mí ò wà láì. Torí pé bàbá yìí jẹ́ olólùfẹ́ mi ní òjò fẹ́ fẹnu gbogbo ẹnu sọ̀rọ̀. Tó bá jẹ́ pé kì í ṣẹni tí mo like before ni, a dẹ̀ ti jọ wọnú ara wa wàláì. A ti jọ wọnú ara wa. Ntí Ustaz Jamiu Adégúnwà sí ọmọ ọmọ sí ni. Àmọ́ mi ní mo sí ọ̀rọ̀ kù sínú. Mo sí ọ̀rọ̀ kù sínú. Mo sí ọ̀rọ̀ kù sínú. Wàláì wàláì mo sí. Ẹ máa wo ibi tí ó parí ọ̀rọ̀ yìí sí o. Ṣáàmì pé tí Ustaz Jamiu Adégúnwà tó bá jẹ́ real Muslim, tó bá jẹ́ pé mo sì sọ yìí pé ẹni tó láàánú kéré nú àwa mùsùlùmí, tí wọ́n bá fẹ́ já mi ni Adégúnwà, tó bá fẹ́ já ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pé rọ́ ni mo pa ni, wàláì ìtàlẹ́ tó yẹ kó ṣe ni pé Aláàjì kọ́ máa dùn, màá dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé àwọn tí ń sànú bẹ́ẹ̀ nu Islam ilé kéwù yẹn ìrìsálàtúndì ákì lórúkọ wa àtàwọn èèyàn rẹ̀ ta níbẹ̀ rs 50 million fún ibi ọ̀yọ́ parí ọ̀rọ̀ ẹ̀ sínú ibi tó yẹ kó parí ẹ̀ sí nìyẹn. Ẹ máa gbọ́rọ̀ lọ.
Ọlọ́run mi dágbára sínú ìsìlámù. Wọ́n ń ṣe ní Mùsùlùmí. Presently, whoever that say Jesus is Lord is a pagan. Kèfèrí ni wọ́n. Ìyẹn ló wá fi yín lẹ́nu àti sọ. Kùránì sọ pé
Ṣé comment Ustaz Jamiu Adégúnwà, gbogbo comment jẹ́ máa comment síbi láìfù tí mélòó lẹ́ máa ń reply bẹ́ẹ̀ tẹ́ ń torí ẹ̀ jáde ṣe láìfù lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ ń torí ẹ̀ jáde ṣe láìfù lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹni tó pé Jésù ní Ọlọ́run nìkan gan ni Kùránì pé ń kèfèrí? Torí ẹ̀rí ayé bí ẹni tó mọ kéwú, ẹni tó jẹ́ pé níbi tí màá rẹ mọ́. Jamiu Adégúnwà, ẹni tó níbi tí màá rẹ mọ́. Wẹ́ ó ṣe síbi tó ṣe sí. Ọjọ́ ọ̀rọ̀ yìí sùn ní ọjọ́ ọ̀rọ̀ kì í ṣe kí ni kì í sùn ní. Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ délẹ̀ kẹ́ ẹ wo bí tí ó parí. Ọ̀tọ̀ ní prógámù tó fẹ́ ṣe o. Alákẹ́tà àtàbòsí tí bẹ́ẹ̀ Islam ìdìtẹ̀mọ́ ọmọ làkejì ìjà mo fẹ́ jẹ́ kọ́ ọmọ làkejì ọ̀gá mi sọ́rí láti sọ. Gbogbo tí máa ń bẹ lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n bá ti ga àwọn míì ni mo pè inú Islam tí wọ́n bá rẹ̀ lómi ti dìde bàbá yìí, báwo ni wọ́n ṣe pa lórí mọ́lẹ̀? Bíi kí wọ́n sọ pé èyí tí ń jẹ ọ̀dà, kíní kan ti ń ṣe ọ̀dà, nǹkan kan ti ń ṣe ọ̀dà, wàá tó fẹ́ sáàdù oníbàjẹ́ dẹ̀ ní gbogbo yìí. Ẹ máa gbọ́.
ẹ bá sọ báyọ̀ kèfèrí ni o. Kí ló ní ilẹ̀ lórí o tó lọ ẹ̀ lọ fún èlò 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 lówó èlò ẹnjì láwọn ará òdòdó là ń lè sọ.
Lágbàlagbà gbà pé iná máa ṣòfò ni ẹ máa ṣe gbé.
Ustaz Jamiu, Ustaz Jamiu, ìwọ ni wàá ṣòfò tó ṣègbè.
Ẹ
Adégúnwà, ìwọ ni wàá ṣòfò tó ṣègbè. Àlùbáríkọ láàpẹ̀lẹ̀ Al-Qur'an wáyé kí ló tó fẹ́ máa ṣépè fún mi? Ustaz Jamiu Adégúnwà, ìwọ ni wàá ṣòfò tí wàá ṣègbè. Kí la gbé kí la ju ọlọ́pàá múni jẹ́ amúni èwo ń tẹ́ pé Adégúnwà, ìwọ ni wàá ṣòfò tí wàá ṣègbè. Àlùbáríkọ láàjà tóbi mi ọlá àfa mi lọ́dọ̀ Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni problem ẹ? Kí ló tẹ̀yẹ̀ máa dá máa fi burúkú ṣe dáadáa náà? Kí láǹfààní tí mo jẹ lára ẹ rí? Ọwọ́ àṣẹ wá sí ilẹ̀ yìí, àwọn èèyàn rẹ pé ilé tí mo kọ́ tó ń tí mo ṣe mọ ní yíyà náà, ọ̀dọ̀ mi làwọn èèyàn rẹ sùn náà, àwọn tí ẹjọ́ obìnrin, àwọn èèyàn rẹ tún lọ kóòtù lọ́sọ̀gbọ̀ lọ́dún lọ́dún kan, ọkọ̀ wọn tún yọrí sójú ọ̀nà, èmi ló pè náà, mo kíkì ọ̀tọ̀ kan tèmi, mo tún lọ gbé mẹkáníìkì bá wọn. Ṣé tó fi ṣẹ̀ṣẹ̀ lè pè tó ẹ̀ṣẹ̀ fúnra rẹ? Ìwọ ni wàá sọ̀fò tí wàá ṣègbè. Jamiu Adégúnwà, wàá sọ̀fò wàá ṣègbè. Kí ló ṣẹlẹ̀ gẹ́?
Ẹ ká John 3:16 ni. Kí ló ń fara sí náà?
Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, fún ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, kí má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun.
Ẹ bẹ́ẹ̀ni, ẹ bẹ́ẹ̀ni. Ìgbàgbọ́ ìgbàlá nìyẹn náà, Àgbàlá Gabriel ìgbàgbọ́ ẹgbẹ́ nìyẹn. Ẹ jọ àbá kùmọ̀ ṣẹ́ gbàgbọ́ pé Jésù lọ́mọ Ọlọ́run, ṣẹ́ gbàgbọ́? Ṣẹ́ gbàgbọ́? Ẹ gbàgbọ́ náà.
Kò ní ìdí kó wulẹ̀ bá mi dá èmi ní ojú ń dáhùn. Jésù kì í sọmọ Ọlọ́run, àyànfi Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí àníbà Muhammad sallallahu alaihi wasallam tó ń bọ̀ náà ṣe jẹ́ àbíbù láì bó ṣe jí àyànfi Ọlọ́run rí Ọlọ́run. Jésù kì í sọmọ Ọlọ́run. Mọ̀dẹ̀ sọ bẹ̀rẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì gẹ́gbà yìí pé Jésù kì í sọmọ Ọlọ́run, àyànfi Ọlọ́run ni. Tí ẹ̀ ló mọ̀ sọ pé ó fẹ́ ṣègbè, tó bá fẹ́ ṣègbè kó ṣègbè, tó bá fẹ́ parẹ́ kó parẹ́ dànù.
Ó dẹ̀ ń kẹ́ tó bá ń lọ bá 36 ibẹ̀ náà.
Ẹnikẹ́ni tí ó bá gba ọmọ gbọ́,
Ẹnikẹ́ni wá gbà pé Jésù lọ́mọ Ọlọ́run, ó ní ìyè àìnípẹ̀kun.
ó ní ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni tí kò bá sì gba ọmọ gbọ́,
Àbá àkúmọ̀lù, ẹ bá ti gbà pé Jésù lọ́mọ Ọlọ́run, kò sí àìnípẹ̀kun fún yín o.
yóò rí ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n ìbínú Ọlọ́run bẹ lórí rẹ̀.
Ṣùgbọ́n ìbínú Ọlọ́run wà lórí yín.
Orí ẹ, ìbínú Ọlọ́run bẹ lórí ẹ. Jamiu Adégúnwà, ìbínú Ọlọ́run bẹ lórí ẹ, ó ń bẹ lórí ọmọ ẹ, ó ń bẹ lórí ìyàwó ẹ, ìbínú Ọlọ́run bẹ lórí ẹbí ẹ. Adégúnwà, ìbínú Ọlọ́run bẹ lórí ẹ, ó ń bẹ lórí ọmọ ẹ, ó ń bẹ lórí aya ẹ, ó ń bẹ lórí ẹbí ẹ, ó ń bẹ lórí fámìlì ẹ. Kí la gbé kí la jù? Kọ́dà ní ọba tó bá kọ́mẹ́ǹtì gidi lórí ọ̀rọ̀ tó ń sọ nípa mi, ìbínú Ọlọ́run máa bẹ lórí wọn. Ẹ máa gbọ́ dídìrín.
Ìgbàgbọ́ Àgbàlá Gabriel lórí yín nìyẹn.
Ìgbàgbọ́ rẹ̀ ò sí lórí mi, ìgbàgbọ́ yóò sí f'Àgbàlá Gabriel lórí mi. Àwọn tí ì sáfà gẹ́gẹ́, àwọn tí ì ṣe real Muslim gẹ́gẹ́, tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n ń sunkún ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, kò sọ pé ká máa bọ̀ church. Tí mo mọ iye àwọn tá a lè kà tí wọ́n ń bá ràn lọ́wọ́ lọ́dún ẹ̀, ó ràn wọ́n lọ́wọ́, wọ́n dẹ̀ ń bá tí wọ́n lọ. Ẹlòmíì kò tún wà lọ́dọ̀ rẹ̀, lọ́dọ̀ Àgbàlá Gabriel tó fẹ́ rí, tá a kó òun bá tó wọn lọ kírun. Alhamdulilayi, mo pàdé ọmọ kan lọ́dọ̀ Àgbàlá Gabriel tó ń bá ṣe POP láti lọrin lọ́mọ yẹn ti wá. Ó tún díjọ́ Jímọ̀ Àgbàlá Gabriel tó sọ fún mi pé ẹ̀lọ́ rẹ òní Jímọ̀ sáà ní lọ mọ́sìkì ni, mọ́sìkì bẹ́ẹ̀ tó ṣọ́ọ̀dù bí ẹ lọ kírun o. Ó lọ sí onítọ̀ lọ́wọ́ pé ọ lọ kírun. Kò sẹ́ni kankan àwọn tí ń bá ràn lọ́wọ́ lọ́ọ̀dún ẹ̀, kò sí kankan nínú wọn tó polówó pé ká máa bọ̀ church. So ọ wọ láìfù ni kó tó máa ṣépè fún ẹbí ẹ, kó tó máa ṣépè fún ẹ. Kí la gbé kí la jù? Méjì ẹ̀ mọ̀ pé ntọ́pọ̀ tó bẹ́ẹ̀ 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 náà. Tí bá mọ̀ pọ̀ tó bẹ́ẹ̀ ni èpè ní màá fi ṣe bọ́dé sọ̀rọ̀ fún yẹn náà.
Òun ò fẹ́ sọ tàbí ẹ náà fi ṣe tóńtó, iná ò lè bọ́ ta fún òun, ò lè bọ́ ta fún yín. Ẹ wá jọ ń fọ ẹjọ́ fọ yín jẹ. Ẹ rí
Ẹ̀yin náà ẹ máa wò ṣé religious, ṣé mùsùlùmí nù?
ló fẹ́ rí mania, mo ti rí i.
Ẹ́ kí la gbé kí la jù? Nígbà tó parí láìfẹ́ ẹ, Adégúnwà, ó yẹ kó parí ẹ̀ sórí pé ilé kéwù yẹn o, lórúkọ Risalatul Haqq o.
Lórúkọ Risalatul Haqq o, ẹgbẹ́ 50 million lẹ̀. Saheed Afọlábí, ebi dínà bàbá rẹ ti ń jẹ. Afọlábí, ìdí ni bàbá tiẹ̀ ti ń jẹun. Ìdí náà tiẹ̀ bí ọ ti ń jẹun. Àwọn tiẹ̀ bí ọ ṣe dì ní wọ́n ti ń jẹun. Ọlọ́run ọlọ́pàá Al-Qur'ani gbogbo ẹ̀yin tẹ́ ń kún Ọlọ́run lọ́wọ́ lára wa. Ọlọ́run bá mi kún yín lọ́wọ́. Ó ń dùn yín ni, yóò dùn yín pàǹgbà tó jẹ́ pé ẹ fẹ́ oríire fọ́mọlàkejì. Mo dẹ̀ sọ fún yín tipẹ́, oríire mi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àdúrà fáà mi ti gbà lérí mi tipẹ́ nígbà tí ò tí ì sí social media ni. Ìwọ dídín ní òpónú Saheed Afọlábí àbíkí ni ẹ fi bí ọ àfọ̀síbí. Nígbà tí ò tí ì sí social media 2005 mo ti lọ Mẹ́kà, sí social media ti dé ni 2005. Ibo ni wọ́n wà? Jamiu Adégún Àgàgẹ́ ń bọ̀ lọ́wọ́ nígbà náà. Oríire wo ló ti wà ní ayé? 2005 mo ti Sàràfà. Pẹ́yìn àkọ́kọ́ kọ́lé láyé 2006 mo ti wà ní ilé mi. 2006 ni mo ti wà ní ilé mi. Oríire ẹ̀dá rí láti 2008 làánú sì ti bò mí tí mo ti ń gun ọkọ̀ tó wù mí. Làánú ti bò mí tí mo ti ń gun ọkọ̀ tó wù mí.
Ó lẹ́yìn support wọn. Ó ní so àwọn kóòtù tẹ̀sán lẹ́ẹ̀kan náà Christian mú wọn sọ wípé so pé ṣe ẹ̀ support wọn.
No, ọ̀rọ̀ yẹn ó wá ṣe wá sí Àbájáde Adégún wá ṣe wá sí ní Ìkirè. Ṣáàdàmà mùsùlùmí ni mí, èmi náà dẹ̀ lágbo wá sí, but Adéọlá èmi náà inú ẹni tí Olúwa ní kí wọ́n mọ̀ nílùú la wà. Tí báyìí dẹ̀ ṣe gbajúmọ̀ olóòórùn. Sádéọlá ń gbọ́ mi yẹ, mo fẹ́ kádéọlá ń gbọ́ mi o, inú ẹni tí wọ́n mọ̀ nílùú la wà. Nígbà tí Ustaz Jamiu Adégún àkúnkiri tán, mo rò pé àwọn abẹ́yẹ àwọn Kìrìsìtẹ́nì fẹ́ padà fèsì ẹ̀, àwọn náà lẹ́ni wọn. Torí gbà tí wọ́n máa fẹ́ fèsì ẹ̀ kó tó lọ, wọ́n mẹ́ni tó ṣe wá sí, wọ́n mẹ́ni tí béèrè béèrè lọ́wọ́ wọn, wọn ọ̀dẹ̀ bóde nígbà tí ń bẹ́ lù òótọ́ ọ̀rọ̀ ìpínyà má ṣeun. Àwọn Kìrìsìtẹ́nì yẹn tí wọ́n wá ìfáìtì nìyẹn, ọ̀lẹ ni wọ́n. Bóyá àwọn òmèsì ọ̀rọ̀ tí wọ́n fọ̀ fún. Wọ́n wá lọ tẹ́ èmi náà wá mú, sẹ́mi ni mo ṣe wá sí mi, sẹ́mi ni mo béèrè béèrè lọ́wọ́ wọn ni. Àwa wà lójú agbo ni, mo dẹ̀ ní ráìtì láti lọ wá sí. Nígbà tí wọ́n ìfáìtì mi àwọn kan alága DPO gbára sọ fún ẹ pé ẹ láǹfà ńlẹ pósítà, mo dẹ̀ jí ó yé pé in my life mo ti kú level ẹ̀ tí ẹ lè kó pósítà lé lọ tipẹ́tipẹ́. Àwọn náà rọrọ gidi sọ̀nà. Ebù wọn padà bẹ̀mí ní pé kí n má bínú, torí mo jẹ́ pé yé wọn pé ẹni tó dúró lórí ìta láàrin ayé tí ń béèrè béèrè lọ́wọ́ yín ẹ̀ jáde sí, ó béèrè kú ẹsẹ̀ ẹ̀ jáde sí, kí ni tèmi tẹ́ wá bá. Ìdí òfin Ìsìláàmù bí ìkìmọ̀ wà mọ́ ìsìn ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n ṣe mùsùlùmí táwọn bí pè sójú ẹ̀sìn ìyẹn tiẹ̀ jìnnà. Àwọn àfa àti wa bàbá àgbàlagbà jẹ àgbà, ọ̀pọ̀lọpọ̀ ní Kìrìsìtẹ́nì tí wọ́n sọ di mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ ní yọ̀ọ̀sùn tí ẹ sọ délé à, ọ̀pọ̀lọpọ̀ lélẹ́gùn tí wọ́n sọ dàáfà, ó ní bí wọ́n ṣe gbé kalẹ̀. Bàṣírà wà ní síra ṣe ẹlẹ́bọ ní ọ̀sẹ̀ ni wọ́n fi ń ṣáájú ẹjẹ́ bẹ́ẹ̀ kò sójú ọ̀nà ni. Nurudeen Àyìndé ṣe ẹlẹ́bọ ní ọ́ ṣe ni wọ́n fi ń ṣáájú ẹni téèyàn bẹ́ẹ̀ ṣe wá sí fún pé ẹlẹ́bọ ní ọ́ ọ̀wọ́ náà, ṣé bí Kùránì ti wí nu? Alukurani bashiran wa nasiran. Àfààní bá sọ̀rọ̀ èmi sáfún jàgídíjàgan. Kùránì gan ọ̀kọ́ ní jàgídíjàgan. Kùránì ọ̀kọ́ ní jàgídíjàgan. Ìsìlámù ọ̀kọ́ ní jàgídíjàgan. Àwọn tí wọ́n tún wá káwọn kéwú wọn ọ̀kọ́ ní jàgídíjàgan.
Ó ní number one, that is number one.
Torí náà Ustaz Jamiu Adégúnwà, ọ̀rọ̀ tó sọ yẹn tètè lọ kó jẹ, not me, rejected. Tó bá jẹ́ pọ̀ fẹ́ júwe pé mùsùlùmí, ṣé mo ní mùsùlùmí ọ̀dà ni? Àní mo lọ́dájú pọ̀ láàrin wa, inú ọ̀dájú ni wọ́n gẹ́gẹ́ wà. Bọ́lá ṣe kí ọ níwọ̀n àbá tó tí mo sì mẹ́ ṣé mo jèrè ẹ rí. Kóòtù ní Òṣogbo. Adéọlá no, ọ̀rọ̀ òun àti kánú ààrẹ àwọn èèyàn wa ni wọ́n jọ ń fọ ọ̀rọ̀ ńgbà yẹn.
Mi ní kóòtù kankan lọ́sọ̀gbọ́, mi ìdàtẹ̀lẹ́ ní àkànlọ́ Òṣogbo. Òun àtàwọn kan nú èèyàn wa ni wọ́n jọ ń fa ọ̀rọ̀ ńgbà yẹn. Ọlọ́run ti bá parí ẹ̀. Mùsùlùmí àti mùsùlùmí ni, not Christian. Sọtiyé wọ́n wá ń bọ̀ látẹ̀kọ́ ni mọ́tò ẹ̀ ní mọ́tò tẹ̀ ń gbé lọ ní problem. Èmi ní sá ó ní nọ́mbà mi gbà ní ó pè mí. Alájọ ọ̀nà òdodo ẹjọ́ alájọ kọ́ máa dùn. Nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ mọ́dẹ lọ́ọ̀bẹ̀ lọ rescue wọn. Èmi ò ní wá sẹ́ndì fídíò sí tí ò rí nọ́mbà mi mọ́. Ọwọ́ wí kẹtẹkẹtẹ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ti mọ̀ gógóró yó.
Wọ́n ní kí ló kí ní pẹ̀lú jàgídíjàgan.
Torí náà Ọlọ́run ní dà wá láàmú. Ojú òní tí wọlé àpẹẹrẹ Al-Qur'an ọlá máa ń ṣàlọ́ lákùúta. Gbogbo ẹ̀yin olóríire nínú mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, olóríire nínú mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ilé ẹ̀kọ́ òun bóyá ti tá àpótí tẹ̀ mọ́ ṣe láìfún torí ẹ̀ báyìí. Wọn náà tó bá fẹ́ kọ́ alọ́wọ́ afẹ́ kàn án, Ọlọ́run rà fún wa pẹ̀lú òkun lọ́wọ́ èèyàn wa kan tó jẹ́ Kìrìsìtẹ́nì. Mo tún sọ pẹ̀lú ìkún lọ́wọ́ èèyàn wa kan tó jẹ́ Kìrìsìtẹ́nì,